Ẹ ló ṣe ń sọ fún wọn bẹ́ẹ̀. Sakuma ló sọ ò, kì í ṣe mi o. Ṣé ń sọ àbí kí n má sọ? Ẹ sọ fúnra yín, wọ́n ń gbọ́.
Èmi ò mọ yẹn, mo ti sọ lórí platform ẹ and it's recorded. Àwọn tèmi ti record ẹ already. Anyway, Richie, as we were saying.
So Sakuma ní pé breaking news, breaking news, breaking news, pé èèyàn méjì, ṣé èèyàn méjì lè gbà bẹ̀yàn? Èèyàn méjì bímọ fún Mohbad, Liam ò dẹ̀ kì í ṣọmọ Mohbad. Sakuma ló sọ o.
After 2 years. Orí ti burú.
Orí bájíjà ti
Lọ́dọ̀ kan náà sọ sí.
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ti bàjẹ́.
Sakuma wà Nàìjíríà báyìí, wọ́n láwọn ti ń ṣe investigation yẹn lọ lọ́wọ́.
Source.
Sakuma, ẹ ṣáà gbọ́ wà bí wọ́n ní source wo ni source yín? Ẹ claim ẹ̀.
Ẹ source mi wà source genuine, that's all I can say. I can't tell you than that.
We can't just take that.
Èní yìí, ọjọ́ breaking news lè ní breaking.
Everybody ló ń gbé wa débẹ̀ o.
Ẹ rí ẹ rí bó ṣe rí ẹ̀rí nǹkan tí náà dùn sí nìyẹn, very bitter woman.
Ikú Wùmí ló máa fún èrì.
Yóò lè tiẹ̀ bọ́dìjà.
Ọlọ́run.
Source the other one I'm still working on it.
Ọ̀rọ̀ Wùmí ló máa fún ẹ ní àtàtà.
Ọlọ́run.
Kò ti sùn pé Mohbad ní ọmọ.
Okay, sir. Thank you.
Ayé yín ti bàjẹ́.
Ẹ ṣé.
Ẹ rí pé wọn ò really count ẹ̀ tó relevant.
Honestly.
Ẹ jọ, kí ló sọ? Ṣé láwọn ti rọmọ Mohbad ní ni?
Ṣáràtà ló máa sọ fún yàn pé yàn lọ́mọ wọn ní lọ gbé fún bàbá Mohbad.
Nǹkan ní ìta bẹ̀rẹ̀, wọ́n ti lọ gbóyún ká bàbá ọmọ.
Yes, ṣókù ló bímọ yẹn ní àbí?
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, má bínú. Ṣé ó sọ pé èèyàn kan gbọ́mọ wá ni?
Ẹ power tap, ẹ power tap, ẹ follow host, ẹ̀yin
Méjì ti bímọ fún Mohbad ṣé Liam?
Ṣé after 2 years?
Agbára.
Èèyàn méjì bímọ.
Ó jealous, Aries jealous torí táwọn èèyàn ṣe celebrate Liam ni.
Inú bí mi
Ọmọ náà jáde, gbogbo ayé rè.
Fẹ́ fún lésì gbogbo ẹni tó bá máa sọ̀rọ̀ sí o.
Aries ló lọ sọ.
Ẹ rí pé wọn ò fún ní relevance.
Sakuma nìkan kan ló ṣe
Ṣé ẹ rí pé wọn ò fún
Sakuma ló sọ bẹ́ẹ̀.
investigation.
Wọn ò fún látẹ̀jọ́
Ìgbà wọn fẹ́
Àwọn ọ̀jẹ̀ kọ́ lọ gbé wá.
Olófò abínú ológo, ìyẹn ò lè jọjú o.
Wọn ò fún ní relevance.
Tí Liam bá ti pọ́ ọdún 2, àwọn ọmọ náà ti pọ́dún 3 nìyẹn, because tó bá jẹ́ kí Liam tó
Àbí o.
Ẹ ṣe.
Àbí o.
Ó tó kẹ́ bínú, Ọlọ́run.
Àwọn wèrè.
Ó tó kẹ́ bínú.
Alóhùn á ó máa yẹyẹ ara ẹ̀ o, Aries.
Gbogbo maturity
Oh, wọ́n ti sọ ẹ́ di wèrè wèrè tí wọn kì í kọ̀rọ̀ ẹ̀kún.
Jókòó tí n bá
Wọn ò máa dá lóhùn for real, for real.
Ṣèlè nǹkan mi á
Kò máa dá kéèyàn ṣẹ̀sìn ara ẹ̀ o.
Fún àwọn people
Ẹ̀kọ́ tó sọ make sense lọ ṣe fẹ́ dá.
Pẹ̀lẹ́.
Ṣó onílé náà lánàá pẹ̀lú
Ẹ̀sìn pọ̀.
Ohun tó sọ make sense náà, báwo ló ṣe wá fẹ́ dá lóhùn?
àwọn nǹkan Very ṣẹmọ̀ mo wà inú mi dùn fún gbogbo ọ̀nà tẹ́ ń gbé nǹkan gbà.
Wà lè.
Tó wá wọn ò fún á tún lọ sí another platform tó lọ shout.
Ẹ á lọ sọ ìgbà tí mo dá lóhùn ẹ̀ á lọ.
Bóyá wọ́n tẹ̀ máa sọ̀rọ̀ ń pẹ̀.
And for onílé
Ẹ jẹ́ ká gbọ́ ọ̀kan tí woman yìí máa sọ, bóyá ó máa sọ̀rọ̀.
I think he has been pushed to the wall, to the extreme. So mo applaud yín fún yẹn. Ohun tó wá ń yà mí lẹ́nu ni Mr. Lati ni pé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ òdì yìí, tó jẹ́ pé they are all about bully, tó dẹ̀ láwọn fẹ́ràn bàbá. Téèyàn bá fẹ́ràn èèyàn, báyàn sòótọ́ ọ̀rọ̀ ni. Why can't they come out kán challenge bàbá pé kí bàbá fa àdúrà kalẹ̀? Everybody has been saying it. Àwọn tó dáwó, wọn ní right láti question, and these are objective questions. Àwọn lọ́ọ̀yà tó gbà, how many times wọ́n ti béèrè cogent question? These are truthful questions. Mr. Yomi Fabiyi ń lọ here and there. I've said it times without number. Ní Nàìjíríà tí gbogbo wa mọ̀, it is not easy kéèyàn gbójú jáde kó máa lọ from pillar to post láti sọ pé òun wá justice.
Anita.
Òun ló bí ọmọ
Wọ́n ń gbé Yomi ṣiṣẹ́ owó ẹ̀ ní.
Anita.
Justice dání.
She's not around now.
Bully tó ń sọ̀rọ̀ àìdáa.
Tá kó wọn sí ara.
Àwọn kan sọ̀rọ̀ Mr. Wọ́n support wọn because nǹkan tó ń ṣe. Why can't they sit down in their own closet kán wò ó pé ẹni tó jẹ́ ẹ̀jẹ̀ Mohbad tó wà nínú ilé yẹn, wọn ò call àdúrà out? Wọ́n ní opportunity láti bí ọdún kan tó wọ́n sọ pé ọmọ ti kú or more than that, tán ò rí bá sọ̀rọ̀. An avenue now arises.
Network infiltrate
Ẹ ní kán mú sùwẹ̀. It's about èmi ò rí see anything they are doing until this àwọn tó wà níbẹ̀ yẹn tó ń ṣe.
Until the last one tán lọ yìí, tán fọ̀rọ̀ wá driver àti doctor lẹ́nu wò. So for them now láti wá máa sọ pé àwọn tó bá ń béèrè rightful question, wọ́n bully wọn, it is appalling. But lẹ́ẹ̀kan sí, mo salute yín, mo dẹ̀ salute everybody. I think they are pushed you to the wall, and tẹ́ bá kọjú ìjà padà sí wọn, it is not your fault. You are doing what is right. Everybody is doing what is right, and what everybody is asking is not too much. We want justice. Tó bá dẹ̀ pé justice làwọn náà gbé dání, ó yẹ ká parapọ̀ ni. Protest tó ń fẹ́ ṣe yìí, challenge tèmi sí bàbá ni pé kán darapọ̀ mọ́ Yomi Fabiyi. Ẹni tó bá wọ́n ní òtítọ́ ló ń gbórílẹ̀-èdè ga. Tí bàbá bá mọ̀ pé lórí òtítọ́ àti lórí justice làwọn dúró fún.
Ṣẹ́rí ẹ wo bí Níbi tẹ́ dé yẹn, Yomi ò lè bá bàbá ṣiṣẹ́, ẹ ti get, because selective, Yomi ò wá selective justice. Ó ti yé yín, ibi tí wọ́n ti ní issue pẹ̀lú Yomi nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ wípé anything to do, ẹ rí i pé nǹkan tó fi ń bẹ̀ mí náà jà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò lè bá mi jà mọ́ sí ẹni bá ń bára wọn jà. Bóyá tí bá fẹ́ dá lóhùn, ojú wọn ti wà ń ta. Àti Ìyábọ̀ Àjàlá tó ń jẹ́ G-Babe, ojú ẹ̀ ti wà ń ta. Wọn á mú ẹ, màá sẹ́ni fọ́tò ẹ̀ lọ Mọ̀dákẹ́kẹ́. Mọ̀dákẹ́kẹ́, wọn á lọ bájínọ́tù, nǹkan tó máa jẹ wọn á gbélé wọn lọ́wọ́. Níbi tá a bá dé yìí, ó ti tó bá sọ wípé báńkú ba, èmi gan fúnra ara mi màá sọ pé dínkù di. Ó yẹ yín sìn, ojú wọn ti wà ń ta.
Ọ̀rẹ́ mi.
Ìwé èrè ní ibi títí ẹ ti tán ní tèèyàn kan ti bẹ̀rẹ̀ kó gbẹ́ni dákẹ́.
Kì í ṣe pé mo ní kó bá, exactly. Kì í ṣe rí the fact tó wà bẹ́ẹ̀ ni pé kì í ṣe pé dandan kán bá Yomi ṣiṣẹ́, but at least irú anything tó bá gbé kalẹ̀ pé èèyàn ń lọ fún public fora, ó pé press conference, ẹ jáde, tó bá gbé nǹkan kalẹ̀, ẹ máa discredit ẹ. It's appalling. Dandan kọ́ ni pé gbogbo ìgbà tó bá ń jáde, ẹ̀ ń bá jáde, but àwọn major kìíní, irú protest yìí sìn, kì í ṣe Mr. Yomi Fabiyi nìkan ló fẹ́ ṣe é, àwọn aráàlú máa ṣe é. Kí ló dé tẹ́yẹ́ pé ẹ̀yin náà kẹ́ wà níwájú? Ẹ ṣá lè kò ṣe lè sọ pé protest wà, tẹ́ bá wà níwájú, kí Mr. Yomi wá sọ pé, "Ah, bàbá Mohbad, kí lẹ̀ ń ṣe?" It is not done. Àdúrà tún lọ grant interview, ó lóun fẹ́ kọrin. Ẹ dẹ̀ ń sọ pé ẹ̀ ń wá justice. Wọ́n dẹ̀ ń bi Àdúrà níbi tí wọ́n ti interview ẹ̀, an opportunity for him láti sọ pé, "Ok, mo fẹ́ use medium yìí láti propagate, láti advocate fẹ́ gbọ́n mi."
Èrè ni wọ́n ìyá ìṣá.
Wọ́n believe wọ́n máa gba
Ṣé Jòsí ò ti produce almost 20 music?
Totally disappointed.
Èrè ni ẹ.
Kò lè dàbí Mohbad láíláí láíláí, kò lè dàbí Mohbad. Kí ló ṣe tí Àdúrà àti Blessing tó mú bàbá wọn lápò ọ̀tún àti lápò
Ṣé ń dá sí èrè? Ṣé ń gbẹ́ni tó yẹ kó ti mú lọ sáàrò?
Tẹ̀fẹ́ yìí, àwa náà fẹ́. Rather they are coming for you láti máa bully yín. I salute your courage once again. Ẹ máa bá ṣe. Thank you.
Ó yẹ kó mọ àwọn pípù yìí lọ sáàrò wà láì.
Àdúrà post coming soon àbí dropping soon àbí kinní kan will drop soon. Hey, Àdúrà, tẹ́nìtì bá drop látọ̀dọ̀ ẹ, omi ojú ẹ ló kánlẹ̀.
Irọ́ ló pa, irọ́ lẹ pa.
Máa tọra yín.
Tó bá drop wájú
How many people ló wà lórí TikTok?
Sórí bẹ̀rẹ̀ flag, orí grave ẹ̀ á drop.
Èyí tí Jòsí kọ, èwo ló tànú? Èyí tí Jòsí kọ, ta ló bá gbé jáde?
Ẹ má dáhùn. Tàdúrà gọ́rìn ju títí ẹ lọ.
Omi ẹ
Ọ̀dẹ̀ òpònú.
Onílé mọ́mí Adéwùmí ó sì báyìí.
Tẹ̀dẹ̀ lọ́mọ yín. Tẹ́yìn náà bí ọmọ. Ah,
Ó ń ṣẹ́jọ́ wọn náà, ẹgbẹ́ olórí burúkú Jòsí ni.
Ìmọ̀ tó ṣe wà confident fún wọn láti máa bọ́ ọmọ lọ́mọ.
Ó yá, bá
Ṣépè fún ọmọ lọ́mọ tẹ̀dẹ̀ lọ́mọ tí yín.
Olórí ẹbí.
Ah, ẹ ó ga ọ.
Jòsí ló fa gbogbo ẹ̀.
Àwọn eléyìí ti rora wọn púpọ̀ mọ́ wọn ò lè ṣoríire náà. Wọ́n ti ro ara wọn pé ọmọ wọn ò lè ṣoríire.
Ó yẹ sáré sọ̀rọ̀.
Everybody. Mo tẹ̀lé bọ̀dà Láti lórí decision yẹn o. Bàbá ò lè ṣiṣẹ́ pẹ̀lú Yomi o.
Mr. Andy, Madam Deputy, number one, Mr.
I agree pẹ̀lú wọn.
Break the Silence, Yomi Fabiyi,
Ní kò ń ṣe iṣẹ́ bẹ́ẹ̀ yẹn.
Wọn ló ṣì.
Boss, everybody.
Àwọn ẹ̀dá kẹ̀dá.
Ẹ yẹ kí n sáré sọ̀rọ̀ kan. I've waited for today. Mo ti dúró dúró ọjọ́ ẹni yìí, inú mi dẹ̀ dùn. Irú ọjọ́ ẹni yìí ṣẹlẹ̀. Ibi tí mo fẹ́ sọ̀rọ̀ lọ, mo kàn fẹ́ kẹ́ ká sáré reason kankan ni. Ṣé ẹ rántí ìgbà tí Mr. Yomi sọ yìí pé Fámúyìwá ipò òun ló wà ní ìdí bí ọ̀rọ̀ CCTV yẹn ṣe bàjẹ́? Ṣé àwọn pé àwọn èèyàn blame Mr. Yomi pé ẹ irọ́ ni Yomi ó lè Yomi kinní kan, ó sá lọ, ó ṣe gbá, ó ṣàwo. Ṣé òótọ́ farahàn sí àbó tó farahàn sí? So you see, sometimes tẹ́lẹ̀ lómi bá ń ṣe ìkà, ó máa rò pé òun máa mú ó máa rò pé òun máa mú ìkà yẹn jẹ.
Tẹ bá máa padà wádìí àwọn tó fẹ́ gbẹ̀mí mi jọ sí, kò lè kọjá sákù wọn yẹn.
Ah, wèrè ni ẹ yọ ló ṣàfẹ́wà rẹ̀ divine.
Ẹ máa wòran bọ̀. Àdúrà lánàá mi ṣe tí ìyá ẹ bá like ẹ, kó sọ fún kó máa gbọ́ mi báyìí. Díẹ̀ ló kù. You have right to defend your son.
Ìgbà tí ò bá tó bá ti mọ̀ ń pa kú ẹ̀gbọ́n ẹ̀ tó ń torí sẹni tó wọlé.
Ṣáà máa ń track, ó ṣàpọn mi sínú bucket ẹ̀ ṣá all the time.
The stuff will ó máa drop láìpẹ́ yìí.
Ó sọ̀rọ̀ tó ṣe kówó jẹ, òun sọ̀rọ̀ nǹkan mi.
Kó àdúrà lọ because èmi tẹ́ ń wò yìí, ẹ lọ bèrè dáadáa, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ justice for Mohbad gidi. Kékeré lẹ ṣì rí yẹn, the real deal is coming torí pé owó yín tún kú wàásù.
Kid Boss, Kid Boss.
Ẹ máa rí fíìmù.
Níbi tí Yomi dé yìí, ǹjẹ́ ẹ rántí nǹkan tí ọmọ yẹn náà ní tiẹ̀ lọ́wọ́ o, Bossman tó sọ last week tó wá síbi, ó ní real justice máa tó bẹ̀rẹ̀ láìpẹ́.
Yes, correct. He said it.
Ṣé rántí?
Bẹ́ẹ̀ni.
A ní pé ṣó náà fẹ́ create group tiẹ̀ ní, ó ní ká má worry.
Ó ní ká má worry, correct.
Ó ní real justice will open up very soon.
Correct.
People will see what is going on.
Correct.
Ìyá yín, comment section, ṣe é rántí?
Ṣé kí n rán yín létí nǹkan tó sọ sí sà?
Kí ló sọ sí?
Kó tó di wípé wọ́n ka result autopsy, ó sọ ń bí ó lanu, ó ní ṣé kó má tán yìí, kò sí nǹkan kan ní coroner inquest. Ṣe rántí pé ó sọ mọ́rọ̀ náà? Ó ní kò sí nǹkan kan tó fẹ́ jáde láti coroner inquest.
Ìyẹn ni Kọfí gbọ́ ló toró sọ. Kọfí sọ mọ́rọ̀ nígbà tí Mr. Ọláṣẹ́ní pè mí àti Kọfí pé èmi àlá o, ipe èmi ẹ̀ bossman ó ń bring down, ibo ni ó dá kọ́nsì náà, Kọfí, coroner inquest, pé ó ń bring down. Èmi dẹ̀ lanú lẹ̀, èmi ń wo bossman tó fi ń bring down coroner inquest. Bẹ́ẹ̀ ni Yomi náà máa ń bring down coroner inquest. Yomi náà, you always say nothing in coroner. Why me? Kí ni obìnrin bó ṣe wà yóò wà lórí page, mi ò mọ nǹkan tó fẹ́ fi mí ṣe. Ó ní phobia fún page.
Aláyín ni. Lámilámi ni ó máa láyín ni.
Now, ẹ kí wọ́n sọ the second part of it. The second part of it is that ṣé máa rí i pé àwọn people wọn máa ṣe máa pariwo, "Ẹ má drag bàbá Mohbad, ẹ má drag bàbá Mohbad."
Wèrè ní láti.
Ìpàtọ́ ti wù ìwà
Ó ló ní phobia fún péjì òun, ó dẹ̀ wá sí. Ó lè ṣe lóyìnbó òfò.
And do you know the funny jù? Wọ́n kọ́ máa fún bàbá yẹn ní peanut.
Power tap o.
Wọ́n kọ́ máa fún ní peanut ni. Tá bá máa wádìí ọ̀rọ̀ yẹn, máa rí i pé àwọn ni wọ́n ṣe àwọn yẹn láàrin ara
Tábà ti fẹ́ kọ́ drop wa because host is not around there.
Òun ló wọ́n fi pariwo, "Nobody must come for baba. If you come for baba, I will come for you." Then àwọn tí wọ́n ń lò,
Power tap, power tap, thank you.
àwọn yẹn náà máa rán gẹ́gẹ́ bí àwọn yẹn náà máa kígbe káàkiri. Rárá, ìmọ̀sán kí ni kan. Meanwhile, àwọn tó ń lò yín yìí, they are among you. Wọ́n fara pamọ́ sáàrin yín. Wọ́n dẹ̀ ń ba justice jẹ́. Ẹ̀yin dẹ̀ rò pé ẹ̀yin ṣe justice lójú ara títí yín. So you see, àwọn èèyàn wa, they are so gullible to some extent tó jẹ́ pé when I look at it, I will be like, "Oh my God, how are some Nigerians like this?" So ẹ má yẹ kí n gba more time so that somebody else will have their own submission. Mr. Yomi, ìjọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Mr. Latifne, ẹ má give up.
Ẹ jọ, òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni.
Ẹ jọ.
Táwa bá tiẹ̀ sọ pé à ń bring down coroner inquest, if the coroner inquest is very vital to justice for Mohbad, tọ́mọ̀ pé nǹkan táwọn ṣe lọ yìí, gọ́ọ̀mẹ̀ntì ò ní ọmọ àdúró de ṣáwọn àlàní kí gọ́ọ̀mẹ̀ntì sọ kọ́ fún wọn lẹ̀ pé, "Okay, we are not waiting for you, let's go ahead with what we are doing," because they know it was ntọ́tò lẹ́yìn. Coroner inquest is important, but for this particular one tọ́tò lẹ́yìn, wọ́n á mọ̀ láti ilẹ̀ pé kókó ọ̀rọ̀ ni pé òfin gèrè adẹ̀tún sáré pé àròbẹ́ àbáyé náà ṣòótọ́ pé let's help you. Mo wá ń fi ẹ̀mí mi wéwu lọ to get evidence tó yẹ kó kò ṣe deny láíláí. Àṣé ẹ wo, ẹ rí ẹlẹ́bọ̀tọ̀, ẹ bá wòran bọ̀.
Hold on. Káyọ̀dé.
Yeah, mo kí gbogbo ilé. Ah, ọ̀dà láti tuálè sà. Break the silence, mo kí yín. Yeah, mo kàn fẹ́ sáré sọ àwọn nǹkan kan kéékèèké báyìí sí. Ah, this issue of toxicology, autopsy àti gbogbo àwọn language yẹn.
Kí lẹ pé?
Toxicology, autopsy, gbogbo
Ẹ má dà kọrú, ẹ má dà kọrú toxicology.
Yeah. Now the thing is this.
ọ̀dọ́ ọkọ̀ fídíkẹ́ tí máa ló.
Now the thing is this, we don't need all those things at all. Àtẹ̀ ní gbogbo 30 million tó náà fi ń wá kíní tó sọnù yẹn. Ọmọ wọn wà nínú ilé yẹn tó jẹ́ wípé
Ẹ máa gbáwò òpònú.
Náírà nígbà tí incident yẹn ṣẹlẹ̀.
Òpònú ẹ nídìí evidence.
Àwọn ọmọ yẹn rí. Ẹ́ bí wàá mú wọn kàn wá sọ wá sínú abẹ̀rẹ̀ sí wá nǹkan tó sọ mí tẹ mọ́ ta ló tẹ̀ mú bring idea pé kàn tẹ̀ lọ ṣe autopsy nù ẹ́.
Ẹ dúró.
Sọmọ dẹ̀ wà nínú ilé.
Ẹ dúró, ṣé ká sọ pé Yomi ò lẹ́yìn power?
Who be this one?
Àwa là ṣiṣẹ́ kan tó yẹ ká ṣe.
Who be this one?
Mi ò rò pé Yomi, ah, mo ní Yomi.
Ẹ sà, a ní ìgbà
Wùmí ni mo fẹ́ sọ.
So Motion sí ni wọ́n máa lọ́lọ́pàá máa fi ni wọ́n máa fi dájọ́, àbádájọ́ máa dẹ̀ fi dájọ́ ni.
Wùmí. Kò sẹ́nìkan tó ń
Ó ní àwọn tambolo tó ní mo fọlọ́ bàbúrà wọn ò gbọdọ̀ gbójú jáde, mo ti rún wọn pa. Àwọn ẹlẹ́sìn sì máa jẹ, ọ máa jẹ àwọn Àpò ńlá gidi méjì méjì ló ń lò, méjì tó ń lò ìyẹn, ọ máa jẹ àpò ńlá gidi.
Ẹ sà. Kí ló bá wa dé gbogbo eléyìí?
Wọ́n ní kọ́ gidi.
Ẹ bí bàbá ṣe wà yẹn, bàbá ní family tó jẹ́ pé tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n wá kinní yẹn ni, wọ́n ní àwọn ẹbí tó jẹ́ pé wọ́n lè
Kọ́mọkọ́mọ ẹ tètè bá wa ṣe kálẹ̀ pẹ̀lú mi.
Wọ́n mú àdúrà jáde. Up till now náà, wọn ò ṣe nǹkan kan sórí ọ̀rọ̀ àdúrà yẹn. Àdúrà gangan ni kókó. A nídìí owó tá a ná káàkiri, tá a lọ ná 30 million. At the end of the day, níbo ni 30 million bá wa dé báyìí sí?
Ayé yẹn
Ẹ Mr. Yomi, ibi tí mo wà lánàá, wọ́n ní pé ẹ ti travel out, ṣé lóòótọ́ ni?
Tó bá fún àdúrà ní one million. Ẹ máa gbọ́, tó bá fún àdúrà ní 1 million ní owó yẹn á gbé wa débẹ̀ tó bá rí 1 million.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Yomi ò dáhùn question yẹn. Ṣé pé Yomi ò dáhùn?
Sọ̀rọ̀ yìí.
Béèrè lọ́dọ̀
Àwa lọ ná 30 million.
Tó sọ yìí pé ti travel out, ṣé tòótọ́ ni? Kò dáhùn.
Kò lè dáhùn, kò sí. Ó wà nù mosquito mẹ́kò lọ.
Bọ́dá Yomi, àwọn ọ̀tá yín pọ̀ o. Àwọn ọ̀tá yín pọ̀ o.
Ọ̀tá wà lórúkọ mi, ọ̀tá wà
Wọ́n pọ̀ gidi tí mo débẹ̀ báyìí.
Ó mà ṣe o.
Wọ́n já mi lè
Wọ́n ọ̀pọ̀ tó wọ́n ọ̀pọ̀ tó wà jàre, wọ́n kàn ń pariwo díẹ̀ rọ̀ lọ́gì nọ́mbà ti
Àbí ò tiẹ̀ gbọ́ wọn rárá, mi ì gbọ́ wọn rárá.
Wọ́n ní ẹ ti travel, wọ́n ní ẹ ti travel, ṣé lóòótọ́ ni?
Àwọn máa ṣọ́ mi kiri. Èmi ṣojú mo jẹ́, ṣé mo jẹ́ robot ni àbí receptionist ni mi ní rìn káàkiri?
Ohun wọn la ṣáà ń gbọ́ yìí.
Àwọn wèrè páńpẹ́ tó délẹ̀ fún mi, mi kó wọn ló ká wọn lára. Tẹ bá mọ ohun tó ti ṣe lẹ̀ báyìí, mi èmi ò bọ́ta pariwo ni.
Tẹ́yọ̀ bá sọ pé Yomi ti travel, a jẹ́ pé ẹni yẹn ń lépa Yomi, ó ń fún investigate
Tó ti bíù nílẹ̀.
Ó ń wá kiri.
Yomi ni.
Then kò sí around, tó tọ́ ni ó ti travel.
Tẹ bá mọ ohun tó ti tó lẹ̀. Nígbà tó rí pé mo ti ru ọmọ mi, ẹ bá wọrí ọ̀rọ̀ àpá tó sọ rẹ̀, mo ti mo ṣá díẹ̀ díẹ̀ ni màá máa ju jáde, ẹ bá wọrí, ẹ ṣáà máa wò mí lọ.
All right.
À ń jẹ ìyàwó díẹ̀ díẹ̀ bọ̀ ìpè wa, kò bá ní dúró tì wá.
All for all. All for all.
Okay, Mr. Lati, ẹ kú iṣẹ́ gan ni. Break the silence, you are doing fine. Ẹ kú iṣẹ́, mo dẹ̀ mo The grace of God upon you for your maturity to handle this platform.
Yomi ti sá lọ.
Tí ò bá sí yẹn ni, platform yìí gan á ti tú pẹ̀lú gbogbo àwọn èèyàn tó ń bọ́ ṣe ń ṣe justice. Ṣé rí ní ìbẹ̀rẹ̀, justice mẹ́ta òun ló wà. Justice mẹ́ta yẹn náà dẹ̀ ló wà kí Yomi tó dé. Justice mẹ́ta tó wà yẹn, number one is no justice, number two is false justice, and number three is selective justice. Now, tí bá sọ̀rọ̀ no justice, Wùmí ò fẹ́ justice kankan. Ó ti kú, ó ti kú, àti property o àti anything, ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀. Ibi tí Wùmí wà nìyẹn. Tí bá sọ̀rọ̀ false justice, ibi tí ìyá Mohbad wà nìyẹn. Ìyá Mohbad fẹ́ da ẹ, ó fẹ́ kọjú wa síbi tí ò tiẹ̀ sọ náà. Ẹ bàbá ló ní kán lọ gun Jòsí, ló ní kán lọ gun pa ọ, ẹ bá ń wá náírà o, ẹ bá ń wá máàlíà o, mo kì í lè mọ mi tí bá débẹ̀ o, ẹ̀rọ á máa bà mí láti sùn síbẹ̀ o. False justice nìyẹn. Selective justice ni bàbá ń wá láti ilẹ̀. Olórí ẹbí ẹ lè má like ẹ lè, but I will tell you the truth. Ṣe rí ìgbà tí bàbá yẹn ti ráṣọ ẹ̀jẹ̀, wọ́n ti rí gbogbo ẹ̀, wọ́n ti mọ nǹkan tó pa ọmọ yẹn. Then pressure ti wà lórí ọmọ yẹn kó tó di pé ó kú. Ibẹ̀ ni Wùmí kọ́kọ́ fẹ́ hide sí. Àwọn kan ti ń le, àwọn kan ti ń wá ẹ̀mí ẹ̀. Mo ò mọ̀ nǹkan tó fi ń wá ẹ̀mí ẹ̀ o, bóyá lórí powder ni o, bóyá lórí ọmọ ni o, bóyá lórí industry ni o, mo ò mọ̀. But wọ́n ti ń wá ẹ̀mí ẹ̀, wọ́n ti ń lépa ẹ̀mí ẹ̀. Òun lọmọ yẹn fi ń bẹ̀rù pé kóun ti ráyè kó ká kó sá lọ. Bàbá Mohbad fúnra wọn dẹ̀ mọ̀ pé wọ́n ń wá ẹ̀mí ọmọ yẹn. Bàbá Mohbad mọ̀ pé wọ́n ń lépa ọmọ yẹn. Òun ni Wùmí ṣe sáré dodge pé they have killed the nigger. Bàbá ọmọ tó fẹ́ pa látijọ́ ọjọ́ ẹ̀, wọ́n ti pa, ẹ jẹ́ ká kú gbójú bẹ̀.
Wọ́n ti rí pa o.
Hello, are you still with me?
Yeah, à ń gbọ́ yín.
Ok, ẹ jẹ́ ká kú gbà pé wọ́n ti pa. Ìgbà tí bàbá wa lọ sí station, bàbá ò make a report. Ibi tí wọ́n ti mú bàbá mọ́lẹ̀ nìyẹn.
Bàbá ò make a report pé wọ́n pa ọmọ yẹn, kò make a report àwọn nǹkan kan tó ṣẹlẹ̀. Wọ́n kàn fẹ́ lọ gba nǹkan tó máa fi sin ọmọ yẹn. With the help of the IPO tó wà ní charge case yẹn, ó ti bá gbogbo wọn sọ̀rọ̀, wọ́n ti sẹ́ pé kò lè sí nǹkan kan, ẹ má worry. But nísìn tí anything bá ṣẹlẹ̀, under the law Lagos State, ẹ lè sin èèyàn láì mọ̀ nǹkan tó pa á. So àwọn legal team bàbá náà àti advice bàbá pé, ah, tá bá jàjà lọ báyìí, you are going down, because wọ́n máa padà charge ẹ̀yin náà, because when they go back to your first statement, torí ẹ̀ ni wọ́n ṣe lè release first statement tí bàbá. Tó bá release first statement tí bàbá, ó máa yàtọ̀ sí nǹkan tí bàbá wa ń sọ lórí afẹ́fẹ́ o. Ẹ mo kó gbogbo wọn lọ kọ́lọ́pàá lè wá arrest gbogbo wa, mo kó gbogbo wọn lọ pé kinní kan, ó máa yàtọ̀, ó máa yàtọ̀ gédégbé. Ká má lọ sí level yẹn, ká má lọ sí level yẹn rárá, ó yàtọ̀. So tó bá dẹ̀ wá padà, tó bá fa tí bàbá lọ ranjú jù, tó bá fa bàbá, tó bá wo statement yẹn, ó máa mẹ́gbàá wá. Then nǹkan tó affect Bukky Jesse, Bukky Jesse kò farabalẹ̀ wọ justice yìí. Bukky Jesse ò sí ní lára àwọn first team tó wà pẹ̀lú bàbá ní justice yìí. When we are talking about the first team, àwọn Kudi gan ti wà ń bẹ̀ ń gbà yẹn, Supreme ti wà ń bẹ̀ ń gbà yẹn, gbogbo wọn ti wà ń bẹ̀ tó ń advise. Ìgbà tí Bukky Jesse dé, Bukky Jesse máa ń ní sense of just becoming a leader in everything, being a blogger, ó fẹ́ jẹ́ leader by force. Ìgbà tó wá wọ́ bẹ̀, ó fún bàbá lówó, ó fi entice bàbá. Bàbá ń wò pé àyè ìránṣẹ́ lélẹ́yìí tó dé yìí, nǹkan tó bá sọ la máa máa tẹ̀lé. Ó bẹ̀rẹ̀ sí change orientation bàbá yẹn to his own benefit. Àwọn èèyàn tó súnmọ́ bàbá yẹn, bàbá yẹn ò fún wọn ní information mọ́. Bukky Jesse nìkan ló ń gba information. Bukky Jesse nìkan ló ń gba information. That is the reason why tó jẹ́ pé gbogbo àwọn tó súnmọ́ bàbá, kò sẹ́ni tó mọ̀, tó kọ́kọ́ mọ̀ pé
Ẹjọ ṣọkọ èèyàn kan lélẹ̀ àbí bàbá èèyàn kan lélẹ̀?
ó ti mọ̀ pé ó ti kọ́kọ́ pe bàbá Bukky
Dọ̀dọ̀yọ̀ lórúkọ ẹ̀.
Kò sẹ́ni tó mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí Bukky Jesse ṣe ń sọ lánàá yẹn, wọ́n ti sọ fún Bukky Jesse tẹ́lẹ̀ pé ókè o, a fẹ́ gba toxicology. Kò sí host kankan tó mọ gbogbo nǹkan tó ń lọ. How many hosts ló lè pe bàbá láyé 1:30 lóru tí bàbá lè gbé kọ́ àbí tó ní access sí bàbá? Bukky Jesse ló mú bàbá ẹ̀ lọ sórí òkè tó ti máa lọ gbàdúrà. Bukky Jesse ló wo òun ló ṣe okùn bọ́ ṣe yọ Fádélé náà. Ó ní kò ní lè ṣe case yẹn, pé we need a SAN. Ayọ̀ Fádélé, wọ́n mú Òdùmọ̀sù wá, Òdùmọ̀sù ò ṣe SAN. Ìgbà tó yá, òun náà ló ṣe, ó ní Òdùmọ̀sù kò ní lè dá ṣe case yẹn. Ó wọ́n bẹ̀rẹ̀ sí kan, wọ́n gbé 50 million wá, a tẹ̀lé 50 million bá fẹ́ gba SAN, àgbà SAN.
Guys, Papariano is live. Do you want to watch?
So Bukky Jesse wà lára àwọn tó ba gbogbo kìíní yìí.
Do you want to listen?
So take us to him, jàre.
Ó lè bá wa jẹ́ pé ó
Oh my God, I'm so tired.
Human being, human beings. Now, when you got to realize after all your slowness, when you got to realize, how do you want us to feel? What if we have died? What if we have been depressed? What if we have run away?
Mo ní ta ló introduce èèyàn yẹn sí wọn? Wọn náà làwọn wá èèyàn yẹn fún ara wọn. Fair enough. Ta lẹ́ni wọn dárúkọ ẹ̀ fún mi. Reason tó ọ̀dẹ̀ ṣe dárúkọ fún mi, màá sọ fún yín lálẹ́ yìí.
Imagine they claim they are working with Berekete, yet they cannot consult for Berekete to give them a pathology.
I have Odumosu's press release.
Can you see?
Oh.
Right now, they are claiming that Muyiwa said he's the one that looked for the pathologists. Guys, can you see everything? Can you see the game right now? When I was telling you that Muyiwa, that Berekete never gave pathology, you guys are trusting Berekete.
Oh yeah, let me.
Section ẹ sọ̀rọ̀.
Berekete
Okay, wọ́n ní pé ká wọ́n ní kẹ́ka o.
Now,
Oh yeah, let me read it.
Please power no, ẹ ní sùúrù, ẹ jẹ́ kó power tap kẹ́ tó rí ìdí ẹ̀ náà.
Oh yeah, guys, let's take this like to 60K before I read it.
Please now, please let's power tap.
What to see?
Let's take the like to 60K.
Oh yeah, let's use our finger to tap, tap, tap.
Oh, they sleep. Ṣé
Gan-
ṣé
Oya, oya.
Easy or you say I want to sleep. Jọ́ fẹ́ wá pẹ́ kiri.
Zion, move away from that.
It's not Zion, no. It's somebody on this platform. Zion is not even here.
Bàtà o.
Ah, birthday gifts came in early. Okay. Yo, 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 yo. We're almost there. 60K. Ah, ah. Bishoya, Bishoya, Bishoya. 60K and we'll read it. Ah, we still have a long way to go. Let's play something so that it's not be boring.
Ṣé ń gbọ́ mi?
Ah, gbọ́.
Wọ́n náà wò ní dárúkọ ẹni yẹn fún mi. Professional lẹ́ni yẹn. Ó dẹ̀ múṣẹ́ ẹ̀ ní kíkankíkan. Wọ́n ní nǹkan táwọn ò ṣe ní dárúkọ ẹ̀ fún mi ni pé ẹni yẹn ní kọ́ cover kọ́ má dárúkọ òun. Ó ní kọ́ má dárúkọ òun pé tóun bá gbórúkọ òun ń ta, òun ò bá àti ìgbowó, òun máa stop iṣẹ́ yẹn, àwa la máa lose.
Paparano is still analysing yesterday.
Bọ̀dà mú ìwà ń jọ yẹn.
Àwọn bọ̀dá láti ṣọ́ọ̀ṣọ̀ nǹkan gidi tẹ́lẹ̀ ni.
Tó bá ti jẹ́ pé ibi tó sọ̀rọ̀ dé nìyẹn, ó ti ṣó e pé.
They are making sense more than Papariano torí oníkálukú ló ń give submissions wọn ní lọ́dọ̀ Bùdá Láti.
Òkè náà pé Paparano ò tí gbọ́, kò tí gbọ́ kínní.
Petition yẹn tó bá fún mi láyè tí bá kọ sí FBI, pátákópá gbọ́dọ̀ reflect mẹ́. They are officially the pátákópas. They are responsible for not misappropriating funds. They were obstructing justice for Mohbad. Débi pé wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. Ẹ mọ̀ kébì yìí ni case against family wa.
Kíní tẹ lò yẹn ò jẹ́ ká kò jẹ́ ká rí picture yẹn, bọ̀dá láti kíní tó máa ń fi rùngbọ̀n sí yín nímú yẹn, ó ṣe ló fi sí imú woman yẹn náà. Filter, yes. Wọ́n betray àwọn alàyè, wọ́n tún betray òkú. Wọ́n betray Mohbad, wọ́n betray public.
Ẹ wo gbogbo nǹkan tá à ń ṣe káàkiri. Mo ti ṣe, ẹ wo nǹkan tá à ń ṣe. Ah, ó yìí ń bọ́ bẹ́ẹ̀, fítà yẹn ṣì wà bẹ́ẹ̀, bọ̀dá láti.
Tátúlélẹ̀.
Èwo rèé? Sáré.
G-Babe.
Lélẹ̀.
Blood of Jesus.
Ìyábọ̀ Àjàlá.
Lélẹ̀.
Kí ló máa ń ṣe?
Kí lélẹ̀?
Kí ló ṣe?
Ló máa ń lo fake profile tó máa ń bú ẹ, ó máa ń bú ẹ gan.
Ha!
Ó máa ń tóun ẹ̀ máa ń dún bí ohun.
Why did you say blood of Jesus? You surprised?
Ah, ilé kò tiẹ̀ dára.
Yeah, you should know I want to. Yeah, vengeance ti ẹ̀ ṣì dá díẹ̀. Èrí ìyá àgbàlagbà, ìyá òṣì yóò fò. Ó nìyẹn Ìyábọ̀ Àjàlá.
Grandma tó ti ní grandchildren, àwọn grandma.
Yeah, ó máa ní grand great grandchildren gan. Ó máa sọ̀rọ̀ ẹ̀ di òṣì.
Why? Ẹ máa ṣépè fọmọ lọ́mọ.
Máa gbé ṣépè yóò fò.
Ẹ mọ àwọn kinní tó máa ń dún ní dòdò ibi tó jò bá rọ̀ lọ́gbàrá bá ṣe sí tó máa ń dún.
Kúre gbogbo yín láì. Ẹ̀yin ìyá rádaràda yìí.
Ẹ bóun ẹ̀ ṣe máa ń dún nìyẹn tó bá ń bu yín.
Gbogbo ẹ ló máa padà jí.
My God. Bó ló ṣe jọkùnrin báyìí?
Aṣọ chọ́ọ̀chì yẹn máa gbiná mọ́ ẹ lára ni.
Ó tó wá lọ bá ẹni tí ó ṣekú pa gangan. Ẹ mọ̀ pé mo ti sọ ti pẹ́ ẹ̀. And at the end of the day, ẹ rí
Kí tí wọn bọ̀dá láti kí ló dé tó fi wà tó fi dàbẹ́ wọn kò tó ayé báyìí?
Ha!
Lù láwọn.
Kò tiẹ̀ dára rárá rárá.
Ẹ ìyá mi báyìí. So ṣe ti understand? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ pa.
Lórí Facebook.
Ẹ mọ̀ ṣe kẹsẹ̀ dẹ̀ sí wa ká wo.
All right.
Ó tiẹ̀ ti da.
Ọkọ̀ sọ pa mi nìkan.
Ará Ìyábọ̀dé Àjàlá. Oh my God.
Èyí tó wà lájì wọn, ẹjọ́ ṣì máa dọ́dọ̀ wọn, wọ́n ṣe exercise ni. Kò yẹ yín, like I said, the justice for Mohbad has just
They say it's G-babe o títí.
Gbogbo àwọn now start.
Ẹ́ Ta nìyẹn, Anita G-babe?
Wọ́n gbé picture G-babe kan sí ẹ bá rí bó ṣe rí. Ẹ gbé kiri lọ 60K kí n ta kiri fún yín.
Torí tẹ bá rí àwọn èèyàn tí à ń bá Ṣẹ́rí tá bá rí àwọn èèyàn tí à ń bá jẹ́wúrà lórí social lórí social lórí social media yìí, a máa mẹ́nu wa pamọ́, àní máa bá wọn sọ̀rọ̀ mọ́.
Power tap ká lè gbọ́ kínní. Thank you. Mo rọ́wọ́ yín o. Thank you. Let's keep tapping.
Honestly, some people are not worth to be your house help. How much more you having a dialogue?
Ní mo ní conversion. Ọmọ yẹn ọmọ conversion.
Ọlọ́run, how much more you having a dialogue with them or going down low with them, insulting, cursing each other, because they don't really worth it. Ọlọ́run ọba ń gbọ́, especially àwọn tí ò gbójú wọn síta yẹn.
Òun nìkan
Àwọn tí ò gbójú wọn síta yẹn, they are very, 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 very ugly.
ẹ dúró sójú ọ̀nà tí ẹ dúró sí, àwọn èèyàn máa tẹ̀lé yín tó máa pọ̀ tó bá yá.
Búrẹ́dì tó jù sínú omi.
Àwọn òṣìkà gbogbo tó ń pamọ́ ó máa.
Mi ì mọ̀ bí àwọn people ilé ìgbọ́n mọ́ títí láéláé. Ọlọ́run, I don't think so, and I'm not ready to lose my breath because right now.
Torí pé òtítọ́ lẹ gbé dání, gbogbo bó ṣe ń pariwo West dàdé ní ó ti wọlé.
Àwọn kọ̀ọ̀kan nínú wọn ti wọlé. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn aṣebi ṣe máa wọlé, wọ́n ṣe máa wọlé. Gbogbo ẹni tí ò bá ti fòótọ́ ṣe justice yìí, wọ́n máa wọlé, wọ́n máa wọlé láàyè tí wọ́n ní wọ́n máa gbójú window máa yọjú ni wọ́n ní gbúrò wọn mọ́. Bó ṣe máa jẹ́ nìyẹn láṣẹ Èdùmàrè.
Ẹ ṣé. Thank you, Escaper. This for you. Àtẹ́wọ́ mi dà. Àtẹ́wọ́ mi rèé. Ọlásùnkànmí. Ọlásùnkànmí.
Ẹ ti gbé dé 60K o. We have 9K to go. Yá yá, jálẹ̀ jálẹ̀ àti fẹ́ẹ̀ débẹ̀. Kò pẹ́ mọ́. You guys are doing so well. I really appreciate it. Àtẹ́wọ́ mi dà. Àtẹ́wọ́ mi rèé.
Thank you, thank you. You are welcome. You are welcome. You are welcome.
Let's go, let's go. We are almost there. We are almost there. We are almost there.
Yàtọ̀ ẹni moderator.
Ta ló tún gbé wèrè yìí sókè báyìí torí Ọlọ́run?
Ó yẹ ṣépè náà. Kí èwo ni threatening? Ẹ rẹ̀ tán live chat lọ́dọ̀ tí yín. Yáyìn náà ní ẹ mọ̀ pé ẹ lè go live lórí page yìí ni. Àwọn olè halẹ̀ mọ́ mi báyìí ṣe gbádùn ṣá.
Wọn ti wọ 1,000, ọ̀sùn wọ 1,000.
Yóò kọ́ lọ wá bọ́ ìfẹ́ wọ 1,000 káwọn náà lọ tán live chat lórí platform wọn. Ṣé ìmọ̀ pé yìí náà ní platform tí yín láti sọ̀rọ̀ ni? Ẹ gbádùn tí moderator bá
Ọ̀gá tó sọ́dọ̀ kan fi. Ọ̀gá tó sọ́dọ̀ kan fi.
Ẹ má da àwọn lókun, ẹ má ọmọ tẹ̀ ṣe gbé threat, àwọn wo lẹ̀ ń gbé threat wà fún? Ẹ dá padà láyé yẹn, má sọ̀rọ̀ ẹ mọ́.
Yé.
Wọ́n tẹ̀ ti sọ́lẹ̀ ẹ̀kọ́ yẹn, wá dẹ̀ sọ̀rọ̀ wọn, wọ́n tún wá fi kún ẹ̀ méjì ẹ̀ mẹ́ta.
Ẹ nà.
Ẹ mọ̀ para ń kan Gaza lọ́wọ́lọ́wọ́.
Ọlásùnkànmí máa sọ̀rọ̀
I pity you.
Yes, brother, ti ṣe rí ọ̀rọ̀ justice yìí, ṣe rí, wọ́n ti tàn wá gan, ó ti pọ̀ jù. Ṣe rí ọ̀rọ̀ yìí, mo ti sọ lọ́dọ̀ yín rí ńjọ́ kan. Ṣe rí, tá a bá wá tó bá yẹ pé lóòótọ́ ni everybody ń wá justice ni, ẹ má yẹ ká side anybody. Anybody tó wá láti family Mohbad, ẹ má yẹ ká side wọn. Now, ṣe rí nǹkan tẹ̀mí observe ńbẹ̀ ni pé ṣe rí bàbá Mohbad kò mọ̀ pé bí ọ̀rọ̀ yẹn ṣe máa já sí at the end of the day lélẹ̀. Tó yẹ pé ó mọ̀ ni, bàbá ti cooperate pẹ̀lú everything tó wà nílẹ̀. Wọ́n á ti yanjú ẹ̀.
Ah, àti fẹ́ débẹ̀, àti fẹ́ débẹ̀, àti fẹ́ débẹ̀.
But due to pé ìgbà tí bàbá pariwo síta, bàbá mọ̀ pé public máa gba gbogbo ọ̀rọ̀ yìí.
Ẹ dẹ̀ ń try o. Ah, in fact, ẹ impressed me. I'm quite impressed.
That's the reason why tó yẹ pé bàbá yẹn fi pariwo.
Ẹ ṣé gidigidi gan.
Tí bàbá bá mọ̀ pé ó ṣe máa rí lélẹ̀ ní 100%, bàbá yẹn ò ní jáde síta. Wọn ara ṣe lóòkú rẹ, everybody adẹ́ra máa lọ́n lọ tiẹ̀.
I'm quite impressed.
Ẹ jẹ́ ká wò báyìí láti ká bímọ Kọ́mọ yẹn lọ school.
I'm impressed of you. Ah ah. Àwọn mummies mi, I'm seeing your hand.
Kó wá padà délé kí máàkì wá wà lára ẹ̀.
Mo rọ́wọ́ yín.
Ẹjọ́ tábà tẹ̀lé lọ sí school yẹn láàárọ̀, ṣé ìyá ẹ̀ ò ní tẹ̀lé lọ ni tí bàbá ò bá ráyè? Bàbá wa ń jáde, ó ń sọ síta pé ẹ wọ́n ń béèrè àwọn ọmọ ẹ̀ tó kù, Blessing wà ń bẹ, àdúrà wà ń bẹ.
You so very much.
Ìjọ tí Blessing bá ń sá fún bàbá tàdúrà
Ẹ wo bó ṣe ń jẹ́ kí láti máa ṣe fi wọ́n pa á. Láti dẹ̀ ń fi wọ́n pa á.
Ṣe bí èèyàn gidi. Bí èèyàn gidi. Ògúnfe.
Láti wá ṣe ọ̀ ó máa ṣe o.
Lọ́yẹ̀ bàbá stand fún ọmọ yẹn ní south àbí ní station tó wà.
Ah.
The only thing tí mo kàn rí ni brother tí ẹ wò ó, ẹ yẹ ká support
Yomi.
Mr. Yomi in everywhere. Tá bá support Mr. Yomi.
Break the silence. Let's rather ẹ yẹ ló ń bí wọn nú ẹ support to break the silence foundation.
Ẹ má yẹ kí Mr. Yomi yẹn bá ṣe wo anybody yẹn kó ju anybody.
Kó bójú wọn jẹ́ dànù, kó bójú wọn jẹ́, kó bẹ́ẹ̀ wọn jẹ́ dànù, bójú wọn jẹ́.
Everybody wọn jẹ́. Brother Tó bá gbé bàbá Mohbad lẹ́nìí, tó gbé ìyá ẹ̀ lẹ́nìí, tó gbé àbúrò wọn lẹ́nìí, tó gbé Blessing lẹ́nìí, àṣírí ọ̀rọ̀ ẹ̀ máa jáde síta.
Okay. Ah, mo tiẹ̀ dúpẹ́ ẹ̀ dárúkọ Wùmí.
I swear to God. Nǹkan tó pa bọ̀bọ̀ yìí, ó máa
1,000 to go, 1,700 to go.
Guys, 600 to go, guys.
Téèyàn bá tiẹ̀ gba ẹ̀sìn, téèyàn sin Ọlọ́run ọba, tá a bá ń sìn bá ṣe ń sìn bàbá
Mọ́mí Ṣùbọ́mi, bí sì máa ń bá yín rí o.
Àní tàwérè kan fẹ́ gbé ti Wùmí wọlé. Ó sọ pé ṣé wọn rí Wùmí lánàá tó lọ síbi bridal shower, ẹnìkan ní má fi Wùmí lẹ̀, fi Wùmí lẹ̀, fi Wùmí lẹ̀ báyìí, fi Wùmí lẹ̀.
Tí mo dẹ̀ rí ikú tó pa ọmọ
You see that it was good pé Wùmí lọ́kọ́kọ́ bẹ̀rẹ̀ sí máa drag ní ìsìn wọn ò ní ráyè Wùmí mọ́.
Tí mo ní àtòrí Ọlọ́run tí mò ń sìn. Ẹjọ́ ta ni ò bá ìfọ, ta ni òye, ta ló yẹ kó fọlọ́run lẹ̀?
Thank you, God bless you. Thank you so very much.
Oh, you guys have done awesomely well.
Wọ́n bá Bíbélì sọ ẹnu ẹlẹ́rìí méjì sí mẹ́ta láti máa fi ìdí òtítọ́ múlẹ̀.
Oya, let me read it for you people.
Because mo ń ka àwọn comment látẹ̀kọ́.
Let me read it for
That's my
Ẹ pa àwọn wèrè dànù.
Tó bá Anita wàhálà, you buy me another one.
Mr. Anita, ẹ pa àwọn wèrè dànù.
You say what?
Ẹ pa àwọn wèrè dànù.
Wait, grace of God.
My straightener, my hair straightener.
Eh,
Ó lọ jábọ́ ní ṣá Lórí òfófó.
What happened to your hair straightener? What happened to your hair straightener?
Tó bá ti jábọ́ jábọ́, tó bá ti bàjẹ́, Ọlọ́run, you buy another one. Ó jábọ́, ó jábọ́.
Ẹ pẹ̀lẹ́.
Èwo lógún rẹpẹtẹ nǹkan?
Mọ́mí Kúbì. Mọ́mí
Èwo lógún rẹpẹtẹ?
I drop it. I drop it. Tó bá ti spoil, you buy me another one.
Clap fáwọn o, Sister Anita. Wọ́n ní kẹ́ clap fáwọn.
I clap now, I clap. I clap now. Mọ́mí Kúbì, wọ́n lè máa ṣe disclaimer o.
Fún ta ni?
I will spank you. Close my door.
Eh?
Alẹ́ màá sọ fún pé close my door, wàá máa sọ fún mi pé no, no, no. Èmi àti ẹ̀ lájọ gbà.
Ẹjọ́ gbalẹ̀, bóyá ò mọ̀, bóyá ẹjọ́ sign agreement.
Ọ̀rọ̀ yé mi jàre. Màá dẹ̀ ní close my door, máa sọ fún mi pé no, no, no.
Ẹjọ́ gbalẹ̀ ni.
Ọmọ ńlá.
Ta ló fẹ́ claim? Ah, mo ní ta ló fẹ́ claim disclaimer fún?
Wọ́n lẹ ní láti ṣe disclaimer. Wọ́n ní èèyàn kan ní sexy me said, Chubi me said, Wunmi mom and one God and one with God are friends. Let her do a disclaimer, please.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ta ló ń jẹ́ sexy mi?
Mi ò mọ.
Ó dà pé lọ́dọ̀ Láti
Níbo nìyẹn wà?
Mo kì í ṣe lọ́dọ̀ láti o.
Jumoke Wunmi's mom, they were friends in Nigeria. They knew each other very well. And one with God and Wumi's mom, they were friends in Nigeria. One way or the other, one with God and Odumosu too. They were friends. I don't know how they were related anyway.
In-law.
Okay, in-law
Was in-law to one with devil.
Oh, Odumosu and one with God, they are in-laws.
Odumosu was in-law to one with devil. One with God, one with
Imagine that thing.
Ọ̀dọ̀ kan fílọ̀ ti sọ o.
Then peers.
One with devil and Wumi's mother.
Yes, they are friends from Nigeria.
They are both colleagues.
Ìrì àánú àti sexy mi ló sọ. Ọ̀ wèrè. Wèrè ló ti ń yé òun bọ̀. Wọ́n lẹ́yìn ilẹ̀ ṣọ́.
Wọn àti arúkọ mi ìgbọ́kọ̀ dárúkọ mi.
Ẹni yẹn ò rántí record bẹ̀rẹ̀ níbi tó ti bẹ̀rẹ̀ sí máa record lélẹ̀.
Ẹ, wọ́n ní mo sọ, èmi mo sọ nìyẹn, bóyá jẹ́ nìyẹn. Bóyá jẹ́ nìyẹn, wọ́n mọra wọn. Ẹbí ni wọ́n ṣe mistake wọn mọ́ra wọn lásán. Ẹbí ni wọ́n.
Tètè chọbẹ. Why tètè chọbẹ?
Ẹ jẹ́ ká ka press statement.
Why tètè chọbẹ?
Bó ṣe jẹ́ nìyẹn, ó tọ́ ni mo sọ. Mi ì parọ́ fún wọn.
Ẹ jẹ́ ká ka press statement Odumosu.
Àwọn ológun.
Press statement on the ongoing campaign of misinformation. I am compelled to issue this statement for two reasons. First, to defend the integrity of the forensic pathologist whose professional dedication has been unjustly maligned by Ms. Buki Jesse. Second, to affirm that history will judge each of us by our actions in the pursuit of justice for the late Mohbad. It is imperative to clarify the facts before further misinformation is propagated. Ms. Jesse's persistent pattern of misinformation and character defamation, particularly towards myself and the forensic pathologist, is not only unjust, but also a disservice to the collective pursuit of truth. The pathologist in question showed remarkable courage by engaging with a case many of his colleagues were hesitant to approach, given its sensitive and high profile nature. For the record, I wish to state the following.
Initial contact. Mr. Famuyiwa Ayodele reached out to us to secure the services of a qualified pathologist for the second autopsy and toxicology analysis. Financial negotiation. Mr. Famuyiwa independently negotiated the fees and financial agreements with the pathologist. Payment clarity. At no point was any payment routed through me or my law office. Mr. Famuyiwa made the payment directly to the pathologist. Number four, GoFundMe account. I am neither in charge of nor a signatory to the GoFundMe account created for Mohbad's cause. Six, toxicology testing. At a meeting attended by both Mr. Famuyiwa and myself, the pathologist disclosed that the European laboratory which conducted the toxicology test did so free of charge. Thanks to the high pedigree of the forensic pathologist, accordingly, Mr. Famuyiwa and Mr. Joseph Aloba should publicly disclose how the remaining funds in the GoFundMe account have been managed. It is unfortunate that Ms. Bukky Jesse's actions have caused significant harm to the campaign for justice for Mohbad, possibly more than any other individual or group involved. Her consistent dissemination of falsehoods alongside a network of online abusers undermines the credibility of the genuine efforts being made. Nonetheless, justice will prevail, not only for Mohbad, but also against all those who seek to distort the truth and defame those who have stood firmly for what is right. In time, the truth will vindicate us all. Signed, Barrister Taiwo Odumosun for the public. So ọ̀rọ̀ yóò yé mi o. So wọ́n ti kọ́kọ́ wọ́n ti lọ ṣe test, wọn ò sanwó, kò yé mi, I didn't understand. Ṣé ẹ fẹ́ kí n tún un kà ní ẹ sá pàtẹ́wọ́ fẹ́mi náà? Ọ̀rọ̀ yìí ti di gbas gbos gbas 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 gbos gbas. Ah, this oil is really working for this hair. Ìyáàfin, ẹ ṣe mà. Ah, àwọn panelists mi mọ̀ ti quiet.
Pa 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 pa.
Pa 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 pa.
Ẹ ṣe o, àwọn ẹ̀jẹ̀ ṣé news yẹn shock yín ní shock you.
Ó shock wa bákan.
Ó shock.
Ó shock wa bákan.
Jòsí ti jẹ gbèsè.
People ṣì máa tú àṣírí Jòsí, Ọlọ́run.
Àṣírí sì máa pọ̀ tó máa tú. Bukky Jesse ní pàṣán tí Ọlọ́run fi na Jòsí.
Hey, wàhálà ti dé o.
Àṣe búburú ṣe rere ni.
Ha, wàhálà dìde o, wàhálà don touch o, wàhálà don bush.
Why are you not
Jòsí máa tú. Ah, ó máa ṣẹ̀sín.
Ah, ó ti bẹ̀rẹ̀.
Another question I want to throw out
Ó ti bẹ̀rẹ̀, ẹ̀sìn yẹn ti bẹ̀rẹ̀ ní pẹrẹu.
on the other side. I mean, when I mean on the other side, that have chosen
Couple of months after, lẹ́yìn ìgbà tí Mohbad kú, kí lè ní ẹni 15.
That is my second question to them. And one of them confirmed yesterday.
Èwo ń tèmi?
Everything that Yomi has been saying that I have always believed in is that the only thing that will save us from this
Wọ́n ní ká ẹ read ẹ̀ again o, Sister Anita, read the comment.
Ẹ fún mi ní gift ẹ bá fẹ́ kí n rí ìdí ẹ̀gún.
is a tangible evidence that nobody can deny.
Gbé gbogbo ẹ̀ síta orí ẹ̀kú. Bá mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Because there's
Ẹ fún àwọn ní gift tẹ́ bá fẹ́ kọ́ read ẹ̀ again.
in this justice. Now, one of them finally, when I asked a question the last time this guy came on this platform, what's his name? I asked, I said, is the toxicology and autopsy
Ẹ mú gift wá bẹ́ẹ̀ bá fẹ́ kí n tún rí ìdí ẹ̀ again.
What was
Torí pé kí ni school fees ni daddy mi san nígbà tí mo lọ sí sùkúl.
Leave me alone.
Last night?
Ẹ ẹ sọ pé.
Oist, oist, ẹ dákun, ẹ bá wa read it again. Please, please,
Wàhálà yín pọ̀ wàhálà ẹ̀.
Please, ẹ má bínú, oist.
Ní tó bẹ̀rẹ̀ sí máa dáná ní ìṣù.
Hello everyone, I greet you. Hi, hello, how are you?
Hi, mama, how you doing? How's everything with you?
I'm all right. Going well, thank you.
Àwọn mọ̀ fún mi gift, àbẹ̀jẹ́ sì mọ̀ fún mi ní gift.
Àwọn fẹ́ kẹ́ rí ìdí ẹ̀ náà ni, mo rí ìdí ẹ̀.
Ẹ ganu sí, ẹ ganu sí. Ntọ́ mọ́ ń dùn, ntọ́ dùn, ó mọ́ ń dùn gbọ́ létí ni. Bí kéèyàn mọ̀ gbọ́ ọgbọ́n ọgbọ́n mọ̀ gbọ́ ni.
Wọ́n dùn ni wọ́n fi oyin wà nù wọn.
Okay, let's read it again. Ẹ má mọ̀ bribe èèyàn, bẹ́ẹ̀ sì mọ̀ bribe èèyàn tẹ́ ìgbà pátá ń di èèyàn náà nù. Ẹ mọ̀ sọ pé first is sweet, first is sweet. All right, let's go again. Press statement on the ongoing campaign of misinformation. I am compelled to issue this statement for two key reasons. First, to defend the integrity of the forensic pathologist whose professional dedication has been unjustly maligned by Ms. Buki Jesse. Second, to affirm that history will judge each of us by our actions in the pursuit of justice for the late Mohbad. It is imperative to clarify the facts before further misinformation is propagated. Ms. Jesse's persistent pattern of misinformation and character defamation, particularly towards myself and the forensic pathologist, is not only unjust, but also a disservice to the collective pursuit of truth. The pathologist in question showed remarkable courage by engaging with a case many of his colleagues were hesitant to approach, given its sensitive and high profile nature. For the record, I wish to state the following. Number one, initial contact. Mr. Famuyiwa Ayodele reached out to us to secure the services of a qualified pathologist for the second autopsy and toxicology analysis. Number two, financial negotiation. Mr. Famuyiwa independently negotiated the fees and financial agreements with the pathologist. Number three, payment clarity. At no point was any payment routed through me or my law office. Mr. Famuyiwa made the payment directly to the pathologist. Number four, GoFundMe account. I am neither in charge of nor a signatory to the GoFundMe account created for Mohbad's cause. Number five, toxicology testing. At a meeting attended by both Mr. Famuyiwa and myself, the pathologist disclosed that the European laboratory which conducted the toxicology test did so free of charge. Thanks to the high profile pedigree of the forensic pathologist, accordingly, Mr. Famuyiwa and Mr. Joseph Aloba should publicly disclose how the remaining funds in the GoFundMe account have been managed. It is unfortunate that Ms. Buki Jesse's actions have caused significant, significant harm to the campaign for justice for Mohbad, possibly more than any other individual or group involved. Her consistent dissemination of falsehoods alongside a network of online abusers undermines the credibility of the genuine effort being made. Nonetheless, justice will prevail, not only for Mohbad, but also against all those who seek to distort the truth and defame those who have stood firmly for what is right. In time, the truth will vindicate us all. Signed, Barrister Taiwo Odumosu for himself. Mo ti kà á tán o.
Ǹjọ́ òun mo bí bàmá rẹ̀.
Barrister Taiwo, ó dà pé ẹ̀rìn ìdí díẹ̀, ẹ̀rìn ìdí díẹ̀. Èwo ni justice will prevail and time will tell? Ṣé kò yẹ kẹ slam Bukky? Èèyàn defame yín, ó sọ̀sọ̀kúsọ, ó máa gbẹ̀yà mi lóyìnbó yàrá ẹ̀ Anita.
Maline.
Màlẹ́ẹ̀nì yín.
Ó ti sú ẹ tẹ́lẹ̀ o, ó ti sú ẹ o.
Ẹ bá ní Á tún sùn ẹ lẹ́ẹ̀kan sí.
Ẹ ó máa sún ẹ lẹ́ẹ̀kan sí eléyìí ní pre-action notice ló ti fún ẹ lélẹ́yìí.
Á sùn ẹ lẹ́ẹ̀kan sí.
Báwọn méjèèjì wà ní UK. Àwọn méjèèjì wà UK, right?
Àló ti sú ẹ kẹ.
The same country lọ́dọ̀ wa. Okay. Game yẹn máa fi dùn dáadáa ni.
Ah, justice for Mohbad, ó ṣe bẹ̀rẹ̀ sí
The next person tó máa sue ẹ, oní doc, òun ní oní pathologist, you have to sue this girl.
Pathologist yẹn ló Mo sọ pé pathologist yẹn ló contact Odùmọ̀sù pé wá ó jẹ́ sọ fún yash dot ìyálóde ẹ mọ sọ̀rọ̀ ilé ẹ má bínú mà.
Tí Bukky Jesse ṣe.
You need to sue this girl. She needs to be sued. This girl, she's going because ẹ ti máa ń filẹ̀, òun ló ṣe jẹ́ kó máa ṣe gbogbo òṣì yìí. You need to sue her because your name is already in the mud. Your picture is out there. She gave them every detail, even though it's out there. She even people, not many people knows yourself. People on Justice for Mohbad.
But right now, everybody on Facebook knows you right now because you put all your information out there. So you need to work fast. You need to do something about this girl. Enough is enough. Enough is enough. Ẹ̀yin ò lè owó tẹ kó jọ, wọ́n ní kẹ́ wá ṣe accountability, ẹ wá parọ́ pé ẹ̀sán 16 million kan, ẹ fi 2 million kan fi gbé kinní kan. Ayé yín ti bàjẹ́.
At this point gan, DHL gan will be dragged. Ṣe sọ pé 2 million lẹ́yìn náà fi gbé? Hey. Bàbá Mohbad, ẹ̀yin ló fẹ́ fi kó gbánlẹ̀ o, àbẹ́yìn ló fẹ́ fi kó fánlẹ̀, àbẹ́yìn ló máa sọ.
Wọn tí ì gbé sí yín létí.
Kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Sọ wípé Yomi ló pa Mohbad.
Lálẹ́ náà ṣèbọ́n ló dá wàhálà lẹ̀.
Panelist, commenters, ẹ bá rí fídíò lórí TikTok, ẹ bá mi.
Yomi Ògúnmọ́lá ló ń sọ, kò ṣe ẹ máa sọ̀rọ̀ yìí lọ jàre, ẹ sọ̀rọ̀.
Oh my God, Crush Queen.
Ẹ fọ̀rọ̀ àwọn.
Mo ń gbọ́ yín sà.
Ẹ̀dọ́ báwo lẹ́yìn náà ṣe rí ẹ dẹ̀ believe ẹ ṣe ẹ believe ẹ ní ṣé.
Ó níbi tí mò ń lọ. Mo fẹ́ jẹ́ kí Yomi lò as evidence.
Ẹ máa gbọ́. Èèyàn tó èèyàn tó sọ pé mo wà nínú robbery tó wà ní Ọ̀fà.
Criminal defamation. Mr. Alat, ó níbi tí mò ń lọ sà. Mo fẹ́ jẹ́ kí Yomi lò as evidence.
Ògiri Psychiatric hospital ti wó títí Germany ló wó àwọn tó wà lọ́gbà wèrè wọ́n ti sá mọ́ta.
Ṣóyè yín? Because I heard him saying ẹ tẹ bá ní evidence tó lè kẹgbélẹ̀. Wọ́n ní wọ́n ló pààyàn. That's criminal defamation now. That's your evidence. Dídò ẹ wà lórí ìgboro TikTok.
Distraction làwọn yẹn fáwọn yẹn lẹ̀.
Tó yẹ yín? Ẹ̀hẹ́n.
Crunch Queen ló lọ sí defamation tí wọ́n ṣe lórí Wùnmí, wọ́n ti sùn ẹ̀ ná. Ṣé wọ́n ti sùn ẹ̀ ná? Eléri ibú akígbe akígbe márùn.
Èèyàn tó lè wò ṣùṣù tí ò rè búbú mi kò rí mi bú. Ó ní mo èmi bá ọmọ tèmi sọ ẹgbọ́n, ṣé ó lè ṣẹlẹ̀ ń lo ìbò kó bọ́ ọmọ ẹ̀sùn kó má wà lẹ́wọ̀n?
Ó lè ṣẹlẹ̀ tí ìjọba ò bá mọ̀ náà.
Àwọn olólùwẹ̀ máa wà.
Tí wọ́n bá ti mọ̀, ó lè ṣẹlẹ̀.
Ṣeré ni.
Mi ò dẹ̀dẹ̀ wọ̀n rí láyé mi ń jọ mo ti dé lé over 25 years.
Mr. Lati.
Over 25 years.
Ó tilẹ̀ ẹ̀wọ̀n rí, ó tilẹ̀ ẹ̀wọ̀n rí.
Láti onírọ́ ni ẹ́, onírọ́ ni ẹ́, gbọ́nbọ́lí bí onírọ́ ni ẹ́, onírọ́. Ó ti lọ sẹ́wọ̀n rí nígbà tó lọ múra bí obìnrin tó lọ ṣẹ̀dáhùn fèèyàn, ṣé ò lọ sẹ́wọ̀n? Onírọ́ ni ẹ́.
Ṣe mọ́.
Ó fẹnu ẹ̀ sọ o, ó fẹnu ẹ̀ sọ tún parọ́.
Ó ti lo picture ní àìmọye ìgbà.
Ó ti sọ pé ó ṣẹlẹ̀ rí náà, kí ló tún parọ́?
Tí ò tí pè mí. Mo wá petition German government.
Ìwọ náà jail.
Wọ́n bá ti gbàgbé, wọ́n bá ti sọ̀rọ̀, máa ń gbàgbé pé àwọn sọ̀rọ̀.
Email address German government tó wà in charge of asylum. Mo fi síbẹ̀. Wọ́n kan lára. Within 2 weeks, the German government responded to me. The asylum department themselves responded to me.
Ẹ kí ló wá sọ fún ẹ o?
So Comfy, ṣo fẹ́ gbọ́? Your case is activated.
Yay!
Mo dẹ̀ mọ àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n lo email address yẹn. Wọ́n dẹ̀ fún mi lábọ̀ wípé Crunch Queen, the German government responded to me. Eléyìí ò ń ṣàràbù, fact ni, the video is there. Kódà mo pin ẹ̀ ni.
Ó dárúkọ mi full ní Crunch Queen pé Yomi Fábíyì. Àbúkọ̀ ló Yomi lásán.
Ẹ wò, it depends, ẹ̀yin lẹ́lẹ́jọ́, it depends on how you want to treat it. Ṣóyè yín? Mo kàn ní kí n sọ fún yín ni. Yomi kan la mọ̀ ní justice for Mohbad tó ń fight for justice. Ṣóyè yín, brother mi? So it depends tẹ́ bá fẹ́ take it up àbí tẹ́ bá fẹ́ jẹ́ kó slide.
Ẹ send ẹ̀ sí mi tí bá.
Sá.
Ṣé ní fídíò yẹn lọ́wọ́? Ṣé ní iṣẹ́ bá record ẹ̀?
Èwo nìyẹn sà?
Ìtò sọ ní ìsìn tẹ́ sọ pé kọfí sọ.
Wípé Yomi ló pa Mohbad.
Ẹ.
Mi ò bookmark ẹ̀ bó wà lórí TikTok.
Ó wà lórí sheet
Commenters, ẹjọ́ ẹjẹ́ ẹ bá mi confirm ẹ̀, ó wà bẹ́ẹ̀, mo rí. Mi ìrántí bóyá mo bookmark ẹ̀, ó wà bẹ́ẹ̀ sẹ́ mi ṣeré.
Anytime tẹ́ bá ti rẹ pàṣẹ sí mi, màá pàṣẹ sí yọ.
Ok, ó ṣe é. Ok, ẹnìkan ní ìsọ̀nà page, ó ṣe fídíò fún un, ṣóyè yín? So German government, Comfy, tó bá fẹ́ gbọ́, your case is activated.
Ó tiẹ̀ ti dà.
O ò lè jẹ́ lọ ṣó ló yá wèrè ni.
God of Wunmi o, na my papa o.
Bọ̀dá mi láti Bukky Jesse gan ti mọ̀ lára ìgbà tó sọ ìsọgbúsọ tó lè ní ṣe crosswalk. Mo petition Manchester Police, mo sì ń sọ́jọ́la wọn bí Bukky Jesse rè kó resign níbi tó wà sí kó lòun wáṣẹ́, kò tó bẹ́ẹ̀.
Ẹ hold on.
Tí Bukky Jesse bá resign báyìí wípé òun wáṣẹ́, DBS ẹ̀ tó máa ṣe kì í ṣe tẹnu, kò lè ríṣẹ́ because there's a criminal infraction on her DBS.
Mo ní information kan bíi tí mo fẹ́ jẹ́.
A máa sọ fún ọ wípé school is not a scam. So yẹ yín, so you can continue to use our picture, you can continue to do criminal defamation. Àwa máa lo legality láti challenge gbogbo yín ni. Àwọn ò ní bá yín rò nínú ẹrọ̀fọ̀. Òfin la máa fi reset bread wọ.
Yomi ṣe dáadáa, kò ṣe dáadáa, èmi ò gbọ́ kó jáde kó sọ pé anti justice lòun. Gbogbo ọ̀rọ̀ tí Yomi sọ ní pé
Lóòótọ́, obìnrin tá à ń sọ ìdárúkọ nípa ìwé pé Yomi, ìwọ ló Pa Mohbad, mo tún sọ ọ́ bó ṣe sọ nìyẹn o, àní mo tún sọ, mo sọ bẹ́ẹ̀ sílẹ̀. And she affirmed it. She said it. She said it. And she even put your picture.
Put your picture.
Yeah, your picture. She
All right. Ẹ ṣe. And ẹ fẹ́ sọ̀rọ̀ ní Yomi.
Mo nídìí ẹ̀ ní kọ́ bá mi sáré get ẹ̀ kó tó ní kó delete ẹ̀ jọ. Kọ́ bá lè bá mi tó pọ̀lú fídíò. Èmi ti block irú àwọn ẹ̀mẹ́ mi òun.
Èmi kan ti block ẹ̀mí òun rírú nǹkan bẹ́ẹ̀. Ajá yìí.
Mo kí gbogbo lé o. Mr. Latisne, ẹ káàsán. Màmá mọ mi bírì ni o, Mr. Andy, mo kí everybody. Àdèmàjagun àjà ìlágbára lọ. Mr. Yomi, right on, sir. Ṣé rí inú mi ti ẹ̀dùn this time around, what is going on? Àkọ́kọ́, ọ̀rọ̀ mi fẹ́ dàbí ìmọ̀ràn ni. Ṣé rí àkọ́kọ́, Mr. Onílé, eré àbítẹ́ dìmú yẹn, torí mo rí pé olórí ẹbí ti ṣẹ́ yìí náà lẹ̀ pé torí mo wà ní ibi iṣẹ́ lánàá, mo fi ẹ̀ pèsè tí mo ń gbọ́ nǹkan tí nígbà tẹ open platform yìí, ẹ continue like that. Because most of people tell so even what's it called, confidence wọ ẹgbẹ́ ọjọ́ kan mò ń wò wọ́n láti máa gba owó jọ kinní kan, àwọn kan Nàìjíríà tó yẹ pé àwọn tó fọ kó sàlẹ̀ máa ráwọn èèyàn platform kan máa wá. Most of them, wọ́n fáwọn èèyàn bí 2,000 lé ní wọ́n ti kó bóyá bẹ́ẹ̀ kan sí ráwọn èèyàn bẹ́ẹ̀ yẹn kò ń sàwọn èèyàn wọn rárá. Bí ẹlòmíì tó wà Nàìjíríà débi ti pa pé ẹ̀yẹ gba 2K, ẹ sáà máa wá lálálẹ́ ká máa wà platform tó kò sá pọ̀ tó pọ̀ ń bẹ̀ nìyẹn. Ṣé ẹ̀dẹ̀ wá rí on Break Silence side, sir, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ dojú ti wà ìforúkọ ọlọ́run abẹ́yẹn, because ọ̀rẹ́ mi kájọ ń sọ̀rọ̀, mo sọ ní ìjẹta níta làjẹ́ bá rántí èèyàn ń ṣe kí ẹjọ́ fún lóyìnbó. Ó sọ fún mi, ó fẹ́ lè máa sun ẹkún. Ọkùnrin ó ní imagine kó máa try láti máa clean gbèsè tẹ́nìkan ṣe owó yẹn, kó máa fi síbi kankan káwọn kan dẹ̀ máa kan pọ́n mọ́jẹ kan kó nítumọ̀ ẹ wo bó ti dùn lókun. Ọkùnrin ní ó fẹ́ lè máa sun ẹkún. Mo ń sọ fún mo ní just calm down, kò sí tí ó lè ṣẹlẹ̀, Nàìjíríà la wà, a sì lè rí justice. So now tí wọ́n jẹ́ bá lè máa sọ tó ń dùn lọ́kàn pẹ̀lú tó fi ń rówó nínú òtútù àti iṣẹ́ tó ń ṣe, ẹ mọ̀ ó ń dùn. So tí mo sọ pàtó ọ̀rọ̀ Mr. Yomi ni pé Mr. Lati, this time around, thank God àwọn ìdíjọ́ láti ẹ̀kọ́ ìjọ ẹ bá iṣẹ́ papọ̀ tẹ́ ẹ tó bá jẹ́ ti fund ṣe bí kí majority kan mọ nǹkan tó ń lọ.
Ẹkú ló pọ̀ lórí.
Jẹ́ kí communication.
Olórí burúkú ni yín. Àní ẹ máa ṣiṣẹ́ kú ni, ẹ máa ṣiṣẹ́ kú. Tẹ bá wá ṣiṣẹ́ yẹn kú tán, ẹ wá kó sílẹ̀ bí ajá sílẹ̀ bí ọkọ̀ típa. Olórí burúkú ni yín. So ìwọ ń ṣe kí ẹ jọ nínú òtútù.
Olórí burúkú ara ẹ wá kówó fún Yomi, ó wá ní kí Break Foundation kó má disappoint yín. Ṣé èyí tó ti disappoint yín àbí èyí tí ò ti disappoint yín láti 1940? Olórí burúkú yín, ṣe ẹ lè gbọ́n ọlọ́. Ewúrẹ́ gan gbọ́n jù yín lọ, ewúrẹ́ ó gbọ́n jù yín lọ.
Ẹ ló sì di pé Yomi ìwà ó yìí wà lórí títì lọ́dọ̀ wọn àbí?
Tó bá tiẹ̀ blog, ẹ blog ẹ̀rọ irọ́ rẹ̀ dẹ̀ blog irọ́ tó sọ máa yẹn ò lè sọ̀rọ̀. Owó tó ń gbà níṣẹ́ tó ṣe ní adélọ́dẹ kọ́ kó para kó ẹ̀jọ́ tí mo kàn fẹ́ fà jáde nìyẹn. Kí Mr. Yomi kan kúrò kan clean mọ́ Mr. Lati ẹ̀jọ̀ bó bá ti ń lọ, ẹ jẹ́ ká wa àti ẹ̀kọ́ bí ìgbà máa gbọ́. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Goodness, God, goddess, goddess, goddess of
Láti ní goddess, goddess láti òní kúre.
Ẹ jẹ́ ká fi ẹ̀gbọ́n bọ́lí bí ilẹ̀ a ti mọ̀ wípé bó ṣe wà yẹn, ìkejì MFM ni, kò lè pronounce ẹ̀ dáadáa, bó rí gan kò lè kà á.
Ẹ ló sì di Yomi yìí wà lórí títì lọ́dọ̀ wọn. Kò sí.
Ó wà ń bẹ́ẹ̀ torí pé wọn ò drag ẹ̀.
Free wifi wà.
Ẹ̀ torí pé wọn ò drag ẹ̀.
Nǹkan tó ní láti sọ.
No, ó ti wá bí tí free wifi wà ní.
Okay.
Kí ni nǹkan tó rí?
Kúrò ní Nàìjíríà àti ìjọ Sunday ló ti kúrò gbà tó ń ṣò báàgì tó dì sílẹ̀ yẹn, ó ń prepare láti lọ ní.
Ó ti ń gbéra. Ajá fọ̀.
Ajá fọ́, ó ti lọ.
Ajá fọ̀ gbéra.
Everything lọ́wọ́ ẹ̀ báyìí tó fi sọ̀rọ̀ against him. So what changed your mind? Who changed your mind? We need to clear that up. And then number two, what changed your mind? And why did you start to discredit that 3 seconds video? Àwọn wo ló wá bá ẹ tán ní kó wá máa discredit 3 seconds video tó wà níta tí wọ́n fúnra ẹ dẹ̀ mọ̀ what is happening? Like we said, kò sí anybody o, nobody is a fool.
Tí yóò bá ń sọ̀rọ̀ púpọ̀, everybody bá ń dákẹ́. It's not as if we don't know what we're doing or àwa náà ò ní àwọn ìgbà lè béèrè questions lọ́dọ̀. You need to clear your name nípa GoFundMe. Mo rán ẹ létí. Then number two, kí ló ṣe é tó fi yí bírí lórí ọ̀rọ̀ bàbá Mohbad? Because gbogbo fídíò tó ṣe ó wà níta, but ta ni ẹni yẹn? Who is that person that changed your mind about you supporting Baba Mohbad? Because you didn't just support Baba Mohbad. Kò kàn jí lọ́jọ́ kan, kò dẹ̀ decide to fẹ́ support Baba Mohbad. Nǹkan kan ló wà ń díẹ̀. And then why did you start to discredit that video tó wà níta? You need to clarify those things. Ẹ ṣe bàbá, ẹ tún lè jẹ́ kí n bọ́lọ̀.
Big boss.
Ọkùnláti, ẹ kú iṣẹ́ o. Ẹ kú iṣẹ́ o. Ọ̀rọ̀ yìí ó le bákan o. Ṣùgbọ́n náà máa gbà nǹkan tá à ń wá fún wa o. Mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ mọ́ o. Ó le o. Ẹ jọ gbogbo èèyàn, ẹ jẹ́ à support Yomi o. Ẹ jẹ́ à support Break the Silence Foundation. Gbogbo ẹ̀yin tẹ́ làdí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jọ̀ọ́ ẹ pàdé pọ̀, ẹ kọ́ ẹsẹ̀ yín papọ̀. Ẹ get ẹni tó ga ẹsẹ̀ síbí kan tẹ́lẹ̀, tó ga ẹsẹ̀ síbí kan, let's come together now. Àti ẹ̀ ti pọ̀ gan, àti mọ́ra wá sìn. So let's do it nínú ìfẹ́, and I'm sure we are going to get it. A ní fi tàwọn abínúwáyé awáyé má ṣe rere yẹn, a ní fi tí wọ́n ṣe. We are going to get what we want. Tí gbogbo wa bá parapọ̀, tá a bá pẹ̀lú ẹ jọ̀ọ́, ẹ bá ti làdí tẹ́lẹ̀, ẹ padà papọ̀ pọ̀ sìn. Let's come together. ₦1, ₦2 wa ó better gan. Akọ̀mọ̀ gan pé ok, ibi tá à ń ná sí lélẹ́yìí gan, ó pè gan, not enriching one person, because ẹni tó náà ò bá dùnú tó bá ń lá ṣúgà, kò sí bó ṣe máa rí, ayé ẹ̀ ṣì máa padà kúrò náà ni. Tó bá wù kó kó gbogbo gbogbo ṣúgà ayé yìí jẹ, kò sí ní in the family. I don't know ìdílé yẹn, I don't get. Ọlọ́run fún wọn ní ìpín tó yẹ kán ti rí pé okay, this is it. Tọmọ wa bá jáde padà, tọmọ wa bá ṣe báyìí, àwọn ayé á tún gbà á, but I don't know why they are adamant. So, and that's on them now. Your Uncle Yomi, please, everything you need to do to get what we want for us to the world at large, because gbogbo ojú wà lára yín sìn. Everybody wants to know ibi tẹ́ fẹ́, ibi nǹkan tẹ́ fẹ́ ṣe, ibi tẹ́ fẹ́ bá dé. So dáàfin ní tẹ́ tí Uncle Latis platform òfin ní tẹ́, tí gbogbo àwọn true justice seeker òfin ní tẹ́. Please ensure you do that for us. Ọkàn yín á balẹ̀. Thank you. We know it is not easy. It is your calling o. Ọlọ́run fi rán yín ní ọ̀tá ìbáyọ̀mí, that's your name. So wọ́n gbé fún yín látọ̀run wá ní ẹ̀dẹ̀ máa deliver. You are going to deliver before you leave here, and that's your period. Thank you.
Hello, Kofi.
Hey, like
Yes.
Sorry, me, not much láti sọ, just to greet everybody on the show, the panelists, the people that are hanging on the window, and we, the powerful commenters. Mo fẹ́ please, if it's possible for Mr. Yomi to read that press release by Mosi. A lot of people came in late, and when they came, they were asking for, can we please read the letter again? If it's possible for Mr. Yomi to go over it again, it will be appreciated. So it's very started already.
Leave that place.
Akèrègbè ó ti júwe tí a Sí.
Leave that place.
People like King tán la tán sí sọ́dọ̀ sí tán la tán sọ́dọ̀ Break the Silence, kán pa ìtàn pọ̀, so kán dúró sójú kan láyé sí. So àgbájọwọ́ wa tá a ti fi ń sọ̀yà, tá a ti fi ń sọ̀yà yẹn, tá a bá fi sọ̀ lọ, because àmọ́ ibi táwọn bá ń lọ, a lè máa bá oko mọ́. So the time is now for us to act. And for everybody listening, I can see we are over 1,000 or about there about. We still need support for Break the Silence.
Let us do our a máa ń fà ṣe máa sọ síta, but whosoever tí ó bá lè fi bó ṣe ₦1 ní bó ṣe ₦2 ní sílẹ̀, it is still go a long way to help the justice. Gbé gbogbo body Mohbad jáde kúrò ní Naija láti lọ tún another test ṣe, but ìyẹn ò kan àwa because over 70 million ló wọ́n ní yìí, but it is what it is. Let's go ahead so that our country will be a better place for all of us to live.
Surely, Mr. Yomi.
Taking can.
Yes.
Thank you so much, Doctor. Ṣé Kabi?
Yes, please.
All right. Okay, one second. Press statement on the ongoing campaign of misinformation. I am compelled to issue this statement for two key reasons. First, to defend the integrity of the forensic pathologist whose professional dedication has been unjustly maligned by Ms. Buki Jesse. Second, to affirm that history will judge each of us by our actions in the pursuit of justice for the late Mohbad. It is imperative to clarify the facts before further misinformation is propagated. Ms. Jesse's persistent pattern of misinformation and character defamation, particularly towards myself and the forensic pathologist, is not only unjust, but also a disservice to the collective pursuit of truth. The pathologist in question showed remarkable courage by engaging with a case many of his colleagues were hesitant to approach, given its sensitive and high-profile nature. For the record, I wish to state the following. Number one, initial contact. Mr. Famuyiwa Ayodele reached out to us to secure the services of a qualified pathologist for the second autopsy and toxicology analysis. Number two, financial negotiation. Mr. Famuyiwa independently negotiated the fees and financial arrangements with the pathologist. Number three, payment clarity. At no point was any payment routed through me or my law office. Mr. Famuyiwa made the payment directly to the pathologist. Number four, GoFundMe account. I am neither in charge of nor a signatory to the GoFundMe account created for Mohbad's cause. Number five, toxicology testing. At a meeting attended by both Mr. Famuyiwa and myself, the pathologist disclosed that the European laboratory which conducted the toxicology test did so free of charge, and it was written in capital, in bold letters. It was highlighted bold. Thanks to the high pedigree of the forensic pathologist. Accordingly, Mr. Famuyiwa and Mr. Joseph Aloba should publicly disclose how the remaining funds in the GoFundMe account have been managed. It is unfortunate that Ms. Buki Jesse's action have caused significant harm to the campaign for justice for Mohbad. Ìyẹn ọ̀tọ̀. Possibly more than any other individual. Ẹgbọ́n o, only possibly more than any other individual or group involved. Our consistent dissemination of falsehood, that is a criminal offense, alongside a network of online abuses, that is cyberstalking, undermine the credibility of the genuine efforts being made.
Nonetheless, justice will prevail, not only for Mohbad, but also against all who seek to distort the truth and defame those who stood firmly for what is right. Somebody like me, I need justice. In time, the truth will vindicate us all. Signed, Barrister Taiwo Odumosu. Somebody like me, like Olori Ebi, and rest of others. So that's the letter. That's the press statement. It's a press statement. So it can be published on Punch newspaper anywhere. Ṣé àgbẹ̀ ká ọgbọ́n yẹn fi gíìtì sí ìgbà tí ká yẹn? Ṣé ohun mi ò ẹbí ọ̀dọ́ olórí ẹbí ohun mi ò dùn ní àbí wọn kọ̀ láìkó òyìnbó? Ṣé ọ̀hún fún mi gift òyìnbó kan ká òyìnbó lọ? Òun ló àwọn pọ̀. Ojú lásán ṣe ṣe wèrè o. Ojú lásán ṣe ṣe wèrè. Mo ń ṣẹ̀fẹ̀, mo ń ṣẹ̀fẹ̀. Wọ́n bínú tán lọ́dọ̀ lórí ẹbí o.
Ẹ túmọ̀ ẹ̀yìn sí Yorùbá.
Ìwọ̀sì o, yọ̀rọ̀ o yọ̀rọ̀ òun làwọn àtúwẹ̀ sí yóò kọ̀ kó bá mi. Òyìnbó kó sí.
Ẹ túmọ̀ ẹ̀jọ̀.
Yóò ṣe Yorùbá.
Hold on, hold on, hold on, break the silence. Adéwùmí tó
Thank you so much for that lion. Thank you so much for that lion.
Ẹbí bàbá àdéhùn olórí ẹbí ò jókòó látàárọ̀.
Ah, mummy wa ni ẹ̀.
Mummy Adéwùmí, ó yẹ kó olórí ẹbí.
Mummy Adéwùmí So much.
Yọ̀mí tí mummy Adéwùmí.
Ẹ má bọ̀.
Olórí ẹbí náà ti gbà
Ok, ẹ ó ti tán.
Má ṣì wá ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ní báyìí. Àṣẹ má ṣe lè bọ̀ sí.
Yálà lùbáríkà.
Olórí ẹbí, olórí ẹbí, ẹ bá wí ní ẹ bá wí ní 26, wàhálà máa ṣẹlẹ̀.
Thank you,
Ẹ
Always.
Ẹ bá lọ wí ní bàbá ẹ bá wí ní Ẹ ṣe àgbà fún mi, kẹ́ ṣe àgbà.
Zion.
Ìgbà tí Òdùmọ̀sù náà nìyẹn, wọ́n trust Òdùmọ̀sù, wọ́n fi gbogbo ẹ̀ lẹ̀ fún Òdùmọ̀sù, wá ń lọ gbẹ̀yìn bọ̀, ó ń lọ, ó ń bọ̀.
Bismillah, you guys will have to bear it too.
Bá disgrace mi
There's a child here.
Ẹ bá lọ fún mi.
Ìwọ ni kó báwọn fans ẹ sọ̀rọ̀, báwọn fans yẹn sọ̀rọ̀ pé èmi ti báwọn tèmi sọ̀rọ̀ wípé kàn ṣe normal.
Báwo ni kí lè ah anyway, bàbá rẹ̀ sí bá wọn sọ̀rọ̀ dọ̀ mi.
Yomi, ó lè wí láti sinẹ́ o.
Àwọn máa ń pa
Àwọn fans láti.
Èmi náà bẹ́ẹ̀ mo ń bẹ̀bẹ̀ ni. Ṣé yóò bẹ̀bẹ̀ wíìlì ni? Ah, máa jẹ gbèsè o. Ṣé mo ṣagídí pé mo ní wo? Ṣé mo ní wo lágbára ni? Mo fẹ́ bẹ̀bẹ̀ wíìlì ni. Ṣèbí kí pé ẹ ṣáà wò ó ṣe fún mi níyàwó. Ẹ ṣáà rí pé ìyá Mohbad sì ó kàn ṣe pé kùràkùrà ni. Kò ní pèsè báwọn
Àwọn fans mi màá gbọ́, wọ́n lè má máa fún mi ní gift every day, but ibi tí wọ́n bá ti lè rescue mi, wọ́n máa ibi tí wọ́n bá ti ní ìrànlọ́wọ́ wọn, wọ́n máa ń jáde tán.
Àwọn fans tèmi ló máa ń jẹ́ mi lé àbí?
No, mi ò mọ̀ pa àwọn fans yẹn, àwọn tèmi lèmi sọ.
For your fans, you speak for your fans.
Kò sí wàhálà, I've got lovely fans too.
Ẹ máa wò pé bóyá wọn fi wọn ṣe all the time. No, ẹ̀yẹ jẹ́ débi kí n wẹ̀ mi, mo máa ń rí wọn.
Mi ti wá mọ bí tí máa mi mọ bí tí máa dúró sí.
Ọ̀ọ́ni dójútà àwọn fans ò ní dójútà
Nǹkan tó ń ṣe fún mi gan, ó ń jẹ́ kí inú mi máa dùn because kò sí bùkátà tí mo gbé wá bá wọn tó ọ̀bá mi gbọ́. Ṣé yóò ju gift lọ?
Of course, ṣé èmi tó ti ń gbọ́ bùkátà mi láti 24 years, 24 years wọ́n ti ń gbọ́ bùkátà mi tí mo ti fi lé, mo ti ṣe tíátà. So Ọlọ́run ní pa wọ́n fún wa.
What did I say?
Àwọn náà la máa bá nǹkan ọ̀dẹ̀ ní bàjẹ́ mọ́ wọn lára.
Ẹ̀yin fans Yomi, ẹ má ẹ̀yin fans Yomi, ẹ má worry, a friendly match la fẹ́ ṣe. Friendly match ni kò ṣe.
Ibo ni máa tò sí lọ́jọ́ yẹn náà?
Ìwọ ló mọ.
Ẹ máa ṣebí sàn bàbá mi kan jẹ́ ni ẹ máa ṣẹlẹ̀ ẹ bá àjọba rí a máa jọba pé orí àwọn orúkọ gbóyè ni.
Máa gbọ́, tó bá ṣe 40% lọ́dọ̀ God, break the silence, wàá ṣe ìyókù lọ́dọ̀ mi 40%, 60.
No, 60-40 ni o, 60-40.
Òun náà ni now, 60-40. Mo yọ.
You're not talking about anything, you're talking about game o. Shut up, Paparino lẹ fẹ́. Paparino ti rí.
Ó ti rí lẹ́tà yẹn.
Ti lẹ́tà yẹn.
Change ẹ̀ sọ́dọ̀ ẹ̀. Mo ti ní ó máa kọ́kọ́ ní Josie Muyiwa, bring your left leg. Ó máa shoot ẹ̀.
I don't want to leave you guys inside the room. If not, I'd have put you inside my room. But I want to be
Don't put us inside your room or we will finish your food.
Ask you guys. Is it big enough? Is it wide enough for you guys?
Because I need to blend.
I don't think it's clear enough. That's why I'm asking for the original. But this one is just screenshot. It's not. Let me just read it here. Initial contact. Mr. Famuyiwa Ayodele reached out to us to secure the service of a qualified pathologist for the second autopsy and toxicology analysis. Guys, according to Dumosun, Muyiwa reached out to them to go find a pathology. Why did Muyiwa not go to Sanshit? It was Sanshit that received the order to go do autopsy and toxicology. Muyiwa, now guys are using the problem. It is Sanshit that received the authority to go do autopsy and toxicology. And now when they gave their CTC, they even went to Berekete. Berekete confirmed that they have it. Berekete only gave them money, I think, $200 or maybe 500, something $200 or $500. I'm not mistaken. That's what Berekete give them. Tell me the importance of Berekete. Now they told the lawyer to go and look for the service of a pathology. All right? Though, according to Bukky Jesse, Muyiwa lied to Bukky Jesse that he was the one who brought the pathology. You see? But yeah, Odumosu is saying that he is the one who brings the pathology. Now, guys, ask yourself a question. Who is playing who? Now, number two, there are 5 points raised here. Financial negotiation. Mr. Famuyiwa independently negotiated the fees and financial arrangements with the pathologist. They said it was Muyiwa by himself that negotiated with the pathologist that was brought. Payment clarity. At no point was any payment routed through me or law office. Mr. Famuyiwa made the payment directly to the pathologist.
No, it's not that way. No, it's my book.
Number 4, go fraud me account
It's a book.
Or go found me or go fund me. I am neither in charge of nor signatory to the GoFundMe account created for Mohbad cause. They are scared they cannot go to Muyiwa. Even for their GoFundMe, they are coming for Odumosu.
Yes. Yes.
Toxicology testing. At a meeting
No. It's No, it's
Zion.
attended by both Mr. Muyiwa and myself, the pathologist disclosed opened that the European laboratory. Why are they keep saying European laboratory? Can't you call the country? Which can scam be this one now? Mention the country now. America at least a country. If it's France, say the French laboratory or English or German laboratory. Europe is many country. The European lab, I mean, are they threatening us with Europe because it's Europe? So we'll now start Somehow, I don't understand.
In one place.
Those areas, those days are gone, far, far past.
No. No.
At the meeting attended by both Mr. Famuyiwa and myself, the pathologist disclosed that the European laboratory which Conducted the toxicology test did it so Did it free of charge.
Your mom is calling you.
Thanks to the high pedigree of the forensic pathologist, accordingly, Mr. Famuyiwa and Mr. Joseph Aloba should publicly disclose how the remaining funds in the GoFundMe account have been managed. I've told you guys that we must tell Baba to release the GoFundMe account outside. Sorry, the conclusive or the inconclusive. We want the inconclusive Access Bank accountability. Now, it is unfortunate that Miss Buki Jason acting that Miss Buki Jesse's actions have caused significant harm to the campaign for justice for Mohbad, possibly more than any other individual or group involved. Her consistent dissemination of falsehood alongside a network of online abusers, Comfy, where are you? Undermines the credibility of the genuine effort being made. Stand firmly in time, the truth will vindicate us all.
Papa, so you cannot actually read. Jesus, do you have dyslexia?
You guys have seen it.
See, you are reading.
Anita, Anita, see, all of them, they can't read. Honestly, they can't read. Because why is Papariano reading one by one? And it's even the pronoun. Honestly, it's like, I don't understand. Look at the people that we, oh my God. He can't read. Why is he reading one by one? Like, ọmọ primary school gan gbọ́dọ̀ kàwé bẹ́ẹ̀ yẹn.
Ah.
They cannot read.
Wọ́n ṣe kàwé tó ní dyslexia báyìí.
At this junction, mo give up.
Ó máa wá sọ fún wa nǹkan tó ṣe sí.
Òyìnbó náà fi kọ́ náà.
Sọ̀rọ̀.
Ṣe mí bọ̀.
Ah. Kò wọ́n lè sọ òyìnbó, wọ́n lè máa òyìnbó gan ìbọn ni wọ́n ò lè kàwé.
Ó gba gbogbo owó tó ní pátá.
They can't read.
Ó lóun ò ní ṣe nǹkan kan. Ó kọ́kọ́ gba half. Òdùmọ̀sù tún wá pè. Ó náà wọ́n ní.
Ṣé I don come up ni? Okay.
Èmi máa pé Òdùmọ̀sù ló wà ń jẹ.
I come dey echo.
The man was genuine ìgbà tó bẹ̀rẹ̀. Òdùmọ̀sù. Òdùmọ̀sù ò ní kú e o, èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ẹ nì. Ṣé wàá pé mi ìdá sí ẹ látijọ́ ẹ because many of you no living things ní, that's why I don't mi ì fẹ́ dárúkọ yìí. Kò ṣe pé mi wọn tí mi tí rí aláya bàbá la bàbá
Is Bukky live ni, Anita?
Ní bá kàn dákẹ́, it's just pé ọ̀rọ̀ ò tí kàn yín ni. Òdùmọ̀sù ṣe pé Dárúkọ ẹ lálẹ́ yìí.
Ṣé Bukky jáde ni?
Abẹ́ gbọ́ mi.
Anita.
Yesterday, Bishola. Since yesterday.
Oh, Tàná ni, okay. All right. Thank you, ma'am.
Yeah.
Ó sọ fún bàbá ni. Ó lóun á wo bí bàbá máa ṣe gba justice. Àṣebi tó ti dúró dè wá ni. Òdùmọ̀sù said it. Ó lóun á wo bí bàbá máa ṣe gba justice yẹn tí ò bá san 9 million ọ̀hún. Meanwhile, olórí burúkú pathologist ó ní lára tissue tóun bá mú tóun mú, ó ní tissue yẹn lòun máa fi ṣe DNA náà. Abájọ tọkàn àṣànà balẹ̀, àṣé gbogbo wọn ti pa, wọn ti kún. Ó mà ṣe o.
Yeah, hello?
Mohbad, ibikíbi tó bá wà, wàá sọ pa try best wa o. À ń ṣe family ẹ. Olórí burúkú ìyá Mohbad wà ń bẹ̀, olórí burúkú àdúrà wà ń bẹ̀. Abájọ àdúrà ń tẹnumọ́, "Liam is my brother." Àṣọ ti fi wọ́n lọ́kàn balẹ̀ ni. Ọlọ́run ló mẹjọ dá. Ọlọ́run ló mẹjọ dá. Mi ti fẹ́ sọ̀rọ̀ jù. Ẹ bá mi cut fídíò ìkẹ́ bá mi mú fún ọ. Èèyàn méjì, nǹkan méjì ta béèrè lọ́wọ́ nìyẹn. Tọ́ọ̀ bá ti rí mú sílẹ̀, Èmi mọ̀ pé wọ́n gbé kíní ẹ̀ lọ sí Nàìjíríà, èmi mọ̀ pé wọ́n gbé kíní ẹ̀ lọ sí abroad, but fún benefit of doubt, owó tó fi post kíní ẹ̀ lásán is almost 3 million. Mi wàá mọ iye tó ń san fún wọn bẹ̀ ní ibi tó ń gbé lọ, tó náà gbé lọ yẹn o, àrírí city o. Now owó tí
But ṣe mọ̀ pé tó bá yẹ pé bóyá torí àwa náà petty in some type of way.
Tó bá wa mú tissue tó dẹ̀ post.
Èyí ohun èèyàn tó parọ́ náà, àwọn olórí burúkú yìí. Wọ́n ní Na Odumosu dey lie.
Million naira.
Oh, na these people dey lie. Nobody know the truth.
Ó dẹ̀ lóun ò ní ṣe kankan tó
But na that Odumosu story na him fit us, na him suit us. I dey go with it.
Fún wọn l'abroad yẹn o.
Èyí tó bá ti jẹ́ ti kinní làwọn máa follow, òun la máa mú dání gọlí bíi sórí gbogbo wọn bó ṣe wà yẹn.
Yeah, that's what I'm saying.
Ó dìgbà tó bá gbé receipt síta, tó Dùmọ̀sù jáde, tí wọ́n jọ pera wọn, wọ́n jọ ṣe conference call, a máa gbọ́ ká tó mẹ́ta máa bọ́. For now, à á follow Dùmọ̀sù àti Dr. Eze.
Mú tissue Mohbad, ó dẹ̀ package ẹ̀, ó send ẹ̀ abroad. ₦16 million ló gbà fúnṣẹ́ tiẹ̀. Ó dẹ̀ lóun máa gba gbogbo ẹ̀ kóun tó bẹ̀rẹ̀ ṣẹ́. Ó dẹ̀ gbà, yes. Kó Dùmọ̀sù bọ́ta kó wá challenge mi. Wọ́n fi almost 3 million, wọ́n fi post ẹ̀. Nǹkan tó post wọ́n náà fi post ẹ̀. Mi ìwà mọye tó ń san in euro àbí dollar fún bí tó ti lọ ṣe, because wọ́n lè ṣe lọ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀. Obviously wọ́n máa sanwó, hard currency dẹ̀ lọ́ máa fi sanwó. So receipt méjì mo fẹ́ sìn, nǹkan méjì la fẹ́ lọ́wọ́ wọn kí n tó continue ọ̀rọ̀ mi. Afẹ́bi tán send ẹ̀ sí anywhere in the world, a ṣe investigation yẹn. Afẹ́bi tán send ẹ̀ sí, a dẹ̀ fẹ́ yẹ ibi tán send ẹ̀ sí, àbí receipt tán fi send ẹ̀. Ṣèbí tán bá lọ send kan, wá fún wọn ní receipt pé, àbí tá bá send kan bíbá tí bá send kan séyàn ní America sìn, wọ́n á fún mi ní stamp, wọ́n á stamp o, mailing receipt. Thank you. A fẹ́ mailing receipt tó fi send ẹ̀. A dẹ̀ fẹ́ kí ni mo sọ pé a fẹ́ yẹn náà? A fẹ́ address lab tó send ẹ̀ sí. Yeah, so yeah, the pathologist is online. Òun ló wá ka kíní jọ yẹn. Ẹ túbọ̀ nǹkan tó sọ, wọ́n ní wọn ò tí ì ṣe cross examine. Ṣé ẹni tó sọ pé kò ń ṣe ọtí ló pa òun, kò sí nǹkan kan bíi drug nínú ẹ̀jẹ̀ Mohbad, àbí? Ó dẹ̀ sọ pé òun náà ti sọ nǹkan tí àwọn ìjọba ń sọ, ó ní injection ló pa Mohbad. Wọ́n wá ló fẹ́ wá ṣe cross examination. Cross examination wo ló tún fẹ́ wá ṣe? Nǹkan tó ní kó sọ, ó ti sọ náà. Ṣùgbọ́n gbẹ́kú ló lóko ni òbí tàkúté ni. Ẹ bá mi sọ fún bàbá Mohbad àti bọ̀dá Múyìwá sí pé gbogbo tissue tó mú yẹn, kó lọ fi sí ọbẹ̀ ẹ̀fọ́ fáwọn family ẹ̀. We are àlò wọn fún díẹ̀ ni mọ́, àlò fún díẹ̀ ni mọ́, àlò fún díẹ̀ ni mọ́.
Èwo lẹ wá fẹ́ lò? Ṣé máa lo ti Anita Bella?
Next inquest, tọ́n bá fún wa ní nǹkan méjì tí mo béèrè yẹn, màá wá bọ́tà, màá wá sọ gbogbo nǹkan tí mo fẹ́ sọ.
Ṣọ́ra yìí o.
Kò fẹ́ tí sọ̀rọ̀ tán because mo fẹ́ fún wọn benefit of doubt. Sẹ́mi dẹ̀ mọ̀ pé pathologist yẹn ò gbé nǹkan kan kúrò Nàìjíríà. Abẹ́gbọ̀n mi, kò gbé nǹkan kan kúrò Nàìjíríà. So a lè trust ẹ lè. I'm not gonna fault Bọ̀dá Múyìwá because Bọ̀dá Múyìwá finú wénú, ó dẹ̀ jẹ́wọ́. Ẹ wo game tí Òdùmọ̀ṣù bá play, ó gba gbogbo owó tán dá sí GoFundMe, ó gbà tán lọ́wọ́ wọn. Wọ́n á máa sọ pé kọ́ máa sọ fún Bukky o, kọ́ máa sọ fún Bukky o, kọ́ máa sọ fún Bukky o. Àṣé ó ti gbowó tán. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹni tó send receipt sí mi ń jọ yẹn. The same trust yẹn náà lọ ní fún tó fi ń control wọn nípa gbogbo toxicology yẹn táwọn náà dákẹ́. Ó ní àní wọn sọ fún mi tákì wọn dárúkọ ẹ̀fẹ́ mi, èmi àti Google máa ti. Ó ní kó má sọ pé tó bá gbọ́ ń ta, pé tó bá gbórúkọ ẹ̀ ń ta, kò ní ṣe mọ́ o. Owó wa dẹ̀ ti waste nìyẹn. Wọ́n á ní wọn ò ní sọ fún mi pé tó wọ́n mọ̀ pé tó bá sọ fún mi, èmi máa sọ. But mi ìfẹ́ jẹ́ kí gbogbo yín bara jẹ́. Ṣe mọ́ wáyé, ẹ jẹ́ ká dúpẹ́ pé a kó gbogbo ẹ̀yin wá sójú kan pẹ̀lú autopsy àti toxicology náà. Ṣó ti yé yín?
Tó bá yìí proof pé nǹkan tó pa á nì, ṣàbẹ̀ pé táwọn olórí burúkú tó jẹ́ witness tó ò bá sọ̀rọ̀ náà, wọ́n yìí máa sọ pé nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, ok, báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣé nǹkan tí mo sọ òye yín? So DNA yẹn là ń dúró dè sìn, and thank God, ẹ jẹ́ ká dúpẹ́ pé driver ti sọ èyí tó jù nínú ọ̀rọ̀. Gbogbo nǹkan tí driver ń sọ, driver sọ pé ṣàná wà nù léńjọ yẹn. Ẹ wo gbogbo wọn tó sọ pé Dàróṣà ti lọlé. Ah, Ọlọ́run ò ní fire fún gbogbo yín. Àṣé gbogbo wọn ló wà ní ilé ìgbà tí Mohbad kú. Ọwọ́ ní Dàróṣà ti lọlé, lágbájá ti lọlé. Ẹ jẹ́ kí n fún yín lórúkọ pathologist yẹn, ó wà níbí. Mo ń bọ̀, mo ń bọ̀. Orúkọ ẹ wà bẹ́ẹ̀. Òun ló wá ka result yẹn ní court ńjọ́ yẹn. Òun ni, mo ń bọ̀. Ẹ jẹ́ kí n wá orúkọ ẹni yẹn, mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ hold on, mo ń bọ̀. Exactly. Èèyàn kan sọ pé sorry to say, èèyàn kan sọ pé sorry to say, ó ní all of them are not loyal to you. The fact that you lay down your life to fight for them. Èmi ò ní wo tiwọn. Mo sọ fún yín pé nǹkan tójú mi ti rí nínú justice tí bá ní kí n máa sọ, many of you gan ẹ lè stand there, ẹ ti kúrò mbẹ̀. But mo sọ fún yín pé Ọlọ́run ló pè mí sínú justice yìí, kò ń ṣèyàn. Tó bá jẹ́yàn ni, á ti sú mi, á ti rẹ̀ mí. Ẹ má sọ̀rọ̀ mọ́ mi, mo wà lórí live. Ẹ jẹ́ bá mi wá, ẹ bá mi send orúkọ bọ̀bọ́ yẹn àti fọ́tò ẹ̀, bọ̀bọ́ tó ka result yẹn, ẹ bá mi send ẹ. Ẹ ṣé mà. Ṣé kan tí mo sọ yẹn yín? Tó bá jẹ́yàn ni, ṣé ń gbọ́? Tó bá jẹ́yàn ni, màá ti kúrò. Ọlọ́run ló yàn mí síbẹ̀. So gbogbo betrayal wọn, gbogbo pé wọn ò fi nǹkan, wọn ò sọ nǹkan fún mi yẹn, ẹ má worry, kò bá nǹkan kan dé. Àwọn frustration tó fẹ́ ṣe náà nìyẹn, kí n lè step aside. Ká sì sọ pé mo ti step aside ni, ẹ mọ bí tá a máa wà lẹ́nu. Àbẹ́mi náà kọ́ mo tó àṣírí ènìyàn ṣòro, àbẹ́ ẹ̀ ti gbàgbé ni bí gbogbo yín ṣe máa wò náà ni. Nǹkan tó bá dẹ̀ sọ lè máa gbọ́ náà. But èmi tó bá sọ̀rọ̀ fẹ́mi sometimes, Ọlọ́run ló ń tẹ̀, Ọlọ́run ló ń. Mo sọ fún yín pé jọ Friday tí gbogbo kíní ẹ̀ ṣẹlẹ̀, níwájú Ọlọ́run àti ènìyàn tá a gbọ́dọ̀ pè jẹ́ ìwọ, mi ì doubt ẹ̀, mi ì doubt ẹ̀. Àwọn kọ̀ọ̀kan tó pè mí tí wọ́n jẹ́ lára àwọn critical thinkers, mo sọ fún wọn pé I don't think there is anything wrong with nǹkan tó ń sọ yẹn, pé kán jẹ́ ká ní sùúrù di tó bá máa analyse ẹ̀. Wà láìtàlà, gbogbo nǹkan tí Ọlọ́run fi wọ̀n mí, it was between Saturday and today. Wà láìtàlà, ẹ rí i pé gbogbo ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀ ń jọ Friday, mi update, mi sọ̀rọ̀ ń pa ẹ̀ rárá. Tẹ́ bá notice, because mi fẹ́ sọ nǹkan tí mo mọ̀. Àbí kò yẹ yín? Mi fẹ́ sọ nǹkan tí mo mọ̀. Bọ̀ gbogbo bó ṣe ṣẹlẹ̀ ní Friday yẹn, mo rò pé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ kò lè ṣẹlẹ̀. Àbí kò yẹ yín? Ibi tó kàn ti dùn mí fún ọkùnrin wa ni pé ẹ gbéṣẹ́ fún yàn, ẹ sọ pé tòró jẹ́ professional. Professional can manipulate, professional can manipulate. Ó jẹ́ kẹ́ máa béèrè lójoojúmọ́ ni ṣe lè fún wa receipt sà, kí náà sọ bí tẹ́ gbé lọ.
Ẹ filẹ̀ bọ́n ṣe filẹ̀ nígbà tí Òdùmọ̀sù náà nìyẹn. Wọ́n trust Òdùmọ̀sù, wọ́n fi gbogbo ẹ̀ lẹ̀ fún Òdùmọ̀sù. Wá ń lọ gbẹ̀yìn bọ̀, ó ń lọ, ó ń bọ̀. Ẹ dẹ̀ má gbàgbé pé ìgbà tọ́wọ́ Òdùmọ̀sù ṣẹlẹ̀ ńgbà yẹn, ìkọ́nà àwọn ladies tó súnmọ́, nǹkan tó sọ ń kóòtù níjọ́ Friday, ó sọ, tẹ bá rántí. Ṣé wọ́n ti pé lady yẹn sọ nǹkan tó sọ, ó ní wọn ò lè rí nǹkan kan. Ṣe rántí ìgbà tíjà Òdùmọ̀sù bẹ̀rẹ̀, ta sọ pé àgbéṣẹ́ fún Òdùmọ̀sù? Ṣe rántí ìkan, mo ti gbàgbé orúkọ girl tó ń tẹ̀lé yẹn, ó sọ báyìí tí gbogbo wa gbọ́ ni, ó ní kò sí nǹkan, ò lè rí nǹkan kan. So ṣe rí pé it is a planned work. Ẹ bá mi dìé mú o. Ní kóòtù níjọ́ yẹn, ìgbà tí bọ̀bọ̀ yìí fẹ́ sọ̀rọ̀, wọ́n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Lọ ka statement yẹn. Wọ́n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ó ẹ máa gbé, ẹ máa gbọ́ o, èsì tó fún judge yẹn ni, ó ní nǹkan tóun ṣe, ó ní it is based on nǹkan tí lọ́ọ̀yà bàbá sọ fóun, which is Òdùmọ̀ṣù. So àwọn bọ̀dá Múyìwá, wọ́n gbéṣẹ́ fún máa yẹn, wọ́n wá sún mẹ́yìn, wọ́n wá ń jẹ́ kó Òdùmọ̀ṣù máa bá relate. Ó sọ, ẹ lọ tún kinní yẹn wò. Ó sọ ìgbà tí George béèrè kankan lọ́wọ́ ẹ̀, ó ní nǹkan tóun ṣe is based on nǹkan tí Òdùmọ̀ṣù sọ pé kóun ṣe. Kò sọ pé is based on nǹkan tí bàbá ní kóun ṣe. Ẹ jẹ́ pé best caller ń bọ̀. Kí ló ń ṣẹlẹ̀ níwẹ̀? Mo ń bọ̀, ẹ ní sùúrù please, ẹ ní sùúrù. Ah, kíní yìí ò lọ. Kí ló ń ṣẹlẹ̀? Ah. Ooo, wọ́n ní kí n fa kíní yẹn, mo dẹ̀ ń fà á kó o fà kíní tó máa ń sọ pé ká fi. Mo ń bọ̀, ẹ ṣáà hold on, ẹ hold on.
Guys, can you imagine? Does Best Caller even have a job? Eh? If Best Caller does have a job, someone's husband, or someone, a man of himself, somebody will just pick a call without even informing you previously, and will just call you just any time of the night. I thought
How can I inform you before I call you?
I thought this guy last time that you have to book an appointment with him before they call him.
What are you saying? You're not making sense. Why do I have to inform you before I call you? You're not making sense at all.
How do people just pull out the phone to call Best Caller?
Okay.
Abi it's not the guy that they call Best Caller. Is it not Ishak they call Best Caller? Eh? Guys, is it not Ishak they call Best Caller? Look at the way they just pull out a phone from the middle of the midnight. Even me too, nobody can try that shit. I want the best. Never in your life try this again. The mad. Ṣé àdòwò pọ̀ ní? Orí justice wo là ń wá? O kò máa gbé fún. Wọ́n ti mú wà lórí ìyàwó mi, o kò máa gbé fún ọ̀rẹ́ máa pè mí láàrin láàrin òun fẹ́ pa ẹ̀ ni. They know they are slaves. They know people they pay money. They only do that to people they pay money because those ones they are, they have sold their conscience and they have no honor. So people can just, they are just like errand boys. People who are jobless, who you just pay them whenever you want them, you just use them casually without respect. Do you think this lady will just be bouncing on any respectful person like that? No, no. This is beyond justice. She just put out her phone that day, called Baba Mohbad in the middle of the night. That was crazy.
Yeah. Kí ni mo ń sọ lọ fún yín náà? Ah, mo dẹ̀ ń sọ nǹkan kan lọ fún yín, mo dẹ̀ ti gbàgbé ṣá. Ṣé ń gbọ́? Ibi tí mo ti ní problem pẹ̀lú bọ̀dá Múyìwá nìyẹn. Ẹ gbéṣẹ́ fún yàn. Èmi retí kí màá yẹn sọ statement kan jọ yẹn pé nínú kóòtù ń gbà yẹn níjọ́ Friday pé nǹkan tóun ṣe is based on nǹkan tí lọ́ọ̀yà àtàwọn family ní kòun ṣe. But ìgbà tó bá sọ̀rọ̀ yẹn, ó ní nǹkan tóun find out is based on nǹkan tí lọ́ọ̀yà àwọn family deceased ní kòun ṣe, which is Odumosu. So The pathologist was taking instructions from Odumosu. Ẹ jẹ́ kí n pe best caller. Now, mo máa play voice note kan fún yín lọ́la. It is very, very unfortunate. Up till now, mo ò mọ nǹkan tó jẹ́ pé a lè pe gbogbo àwọn tó wà nínú ilé ìgbà tí Mohbad kú kan wá sọ nǹkan tó mọ̀. Bọ̀bọ́ kan pè mí, ó ṣe voice note, máa lọ wá voice note yẹn, máa wá play ẹ̀ fún gbogbo yín lọ́la. Gbogbo àwọn tó wà nínú ilé yẹn lèmi expect kan ti gbé wá sí kìíní, but ẹ má worry. High court à ń lọ bẹ̀, kò dẹ̀ sí bí accusing finger ò ṣe ní wà lórí wọn mi, because gbogbo nǹkan tí gbogbo ayé ń sọ orí àṣànà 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 olórí burúkú apọkọjáyé tó máa ṣòfò ara, tó máa ṣòfò ẹ̀mí, orí ẹ̀ ní gbogbo ẹ̀ ń padà sí. Ìkọ́nà àwọn tó wà nínú ilé yẹn pè mí, màá wá play voice note ẹ̀ fún yín lọ́la. Wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ máa fi ikú Mohbad pa owó. Mi ì fẹ́ sọ̀rọ̀ jù, máa wá play voice yẹn fún yín lọ́la kẹfì tara yín gbọ́. Ẹ wá sọ fún mi bí a kò jẹ́ ká kọ́ ní kọ́ pé gbogbo wọn wá. Wọ́n bọ̀. Wọ́n bọ̀. I'm coming. Mo fẹ́ pe best caller, but mo fẹ́ sáré ka message tí mo gbà ń sìn 1 minute. 1 minute, it is open. Ẹ̀hún náà ni mò ń check, but kò tiẹ̀ wá open, kò open fún mi lórí fóònù yìí. Skip. Okay. See, send the message again. Message yìí ò ṣí o. Ẹ bá mi send message yẹn, mi ní one time passcode tí wèrè yìí ń gbé mi o. Mi ní kò load. It's not, it's. Kò restore ẹ̀. Sí ẹ tún send. Mi rí nǹkan tẹ send yẹn kò wọlé, ẹ tún send. Because this is a new phone anyway. Yeah. Wọ́n ní. Olórí burúkú mà nìyẹn. Ẹ gbọ́. Ṣáyé wọn fẹ́ bàjẹ́ ni. Wọ́n lèmi ni mo mú bọ̀dá mú ìwá wá. Ṣé mo mọ̀ wọ́n rí ni? Àbó lórí burúkú làwọn tó ń sọ ni? Àbí kú fẹ́ pa gbogbo yín ni? Ṣé mi mú yàn kọ̀ọ̀kan wá sínú justice ni? Bí ṣe wá nìyí. Wọ́n ní mú ìwà ò bá bàbá tán. Aláyé bàjẹ́ yín. Ṣẹ́yìn kọ́ lẹ rán ẹ olórí burúkú African TV. Ṣèbó rọ̀yọ̀ lọ sóńdó. Ṣèbó rọ̀yọ̀ lọ sóńdó. Tíyá yẹn sọ fún wọn pé family làwọn, àwọn tán. Àbólórí burúkú ni yín ni. À ń sọ̀rọ̀ àwọn èèyàn gidi, ẹ̀ ń sọ̀rọ̀ ẹranko, ẹ̀ Màálù, àwọn àtọ̀lé, àwọn olórí burúkú, àwọn olóṣì aláṣọ pípọ́n bí àparò. Ṣáwọn ẹ jẹ́ ká sọ̀rọ̀ gidi, please, ẹ jẹ́ ká sọ̀rọ̀ gidi. Now, mo fẹ́ continue àwọn ọ̀rọ̀ mi because a máa gbọ́ nǹkan tí driver yẹn sọ ní court. Ṣé ń gbọ́? A máa wá sọ gbogbo ẹ̀ ń bí lọ́la, máa analyse ẹ̀. Then ẹni nínú àwọn tó wà nílé tó tí mo bá di kú, ó send àwọn voice kan sí mi pé òun ní nǹkan tó ń fẹ́ fún mi. Màá ṣàṣàlàyé lọ́la. I don't want to go into it now because ó máa take time. Ọ̀la ni máa continue. But having said that, ṣé nǹkan tí mo sọ yẹn yín? Having said that, please, ṣé ń gbọ́? Ẹ má bà ọkàn jẹ́, ẹ jẹ́ ká dúpẹ́ náà. Ṣe mọ̀ pé Ọlọ́run máa ń yọ wá nù kankan tẹ́lẹ̀ yóò bá ṣẹlẹ̀, à á gbé DNA náà fún wa mess wa up. Ọlọ́run tí ò fẹ́ jẹ́ kí gbogbo wàhálà wa já sásán, òun náà ló ṣe jẹ́ ká ṣe rí ìtú. So yí pé ká tún gbogbo ẹ̀ ṣe yẹn, ṣe ń gbọ́? It's gonna cost a lot because bẹ́ẹ̀ mi ṣe wà yìí o, ẹ jẹ́ má jẹ́ kó lórí burúkú dáwó kú nation onípátákókó onígi ewédú, ẹ má jẹ́ kó ní kẹ́ dáwó o, kò possible o, because Lagos State government wọ́n dúró tán ni. Ìtorí ẹ̀dẹ̀ la ṣe lọ gba private one. Àṣọ́jú ló sì tún máa gbàbọ̀dẹ̀ fún wa. Ṣé ń gbọ́? The only way tá a fi lè ṣe ni pé ká gbé odindi Mohbad lọ síbẹ̀, and it's gonna cost a lot. Mi ìdẹ̀ gbàdúrà pé gbogbo owó tí gbogbo wa ṣáà ní ṣá, ká ṣáà máa dáwó fóòkù, ká máa dáwó láti wá justice, ká ẹ̀ ẹ̀ àwa náà ní nǹkan tá a fẹ́ fowó wa ṣe, a máa support, but kò dẹ́ ṣe pé gbogbo ayé wa dẹ̀ ní.